Àwọn ará bí wọ́n tún gbèsè wọn dé o. Wọ́n yarí máwọn ààrẹ Tinubu, gbogbo cabinet, wọ́n yarí mọ́ wọn lọ́wọ́. N tá à ń sọ ló ṣẹlẹ̀ yìí o, torí ta bá rẹ́rìn sí àwọn míì, wọ́n ní àfẹ́ káàrẹ Tinubu ṣàṣeyọrí tẹ́lẹ̀. Now, àwọn Fúlàní ti yarí máàrẹ Tinubu lọ́wọ́ o. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fa wàhálà? Kí ló tún fa gbogbo kùrù kẹ́kẹ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Now, ẹ̀yin èèyàn, eléyìí terrible gan ni o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ̀yin èèyàn. Wọ́n ní lọ́dọ̀ àwọn ń tà wọn, àwọn èèmù ọtí o, àwọn èèmù ọtí. Ìpínlẹ̀ mùsùlùmí làwọn, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọtí, àrámù ni, àrámù ni. Àwọn òun wà láìtàláì, àwọn òbárú ẹ̀. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àwọn nǹkan lóríṣiríṣi, wọ́n ní kéèkéè, ààrẹ Tinubu, wà láìtàláì, àwọn ò ní gbarú ẹ̀ lọ́dọ̀ wa. Ẹ wàá mọ̀ tó wá ṣẹlẹ̀, ibi tí wàhálà in tó bẹ̀rẹ̀ wàhálà rèé o. Lààrẹ bá gbé reform bill, ààrẹ gbé bill kan lọ sílé ìgbìmọ̀ aṣòfin. Kí ni bill yẹn ní ṣe? Bill yẹn ń sọ̀rọ̀ nípa tax. Ẹ wá máa gbọ́ ohun tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ rèé o. Now, wọ́n ní ìpínlẹ̀ tí ò bá ti tí wọ́n ń ta, tí wọ́n gbà kán máa tò gógóró, tí wọ́n gbà kán máa ta beer, tí wọ́n gbà kán máa ta àwọn oríṣiríṣi nǹkan tán ní ìpínlẹ̀ mùsùlùmí páwọn ò ní gbà. Wọ́n ní àwọn ìpínlẹ̀ yẹn, nínú bill tí wọ́n fi fẹ́ reform tax, wọ́n wá sọ, wọ́n ní ìpínlẹ̀ tí wọ́n bá ti gbà kí wọ́n máa ta gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo owó tó ń jáde yẹn, VAT tí ìjọba àpapọ̀ ń rí lówó lórí àwọn kinní yẹn, wípé ìpínlẹ̀ yẹn, wọ́n ní máa fún wọn bẹ̀ o. Ẹ máa gbọ́ kan o, wọ́n ní wọ́n ní fún wọn bẹ̀ o. Ìyẹn wà wọn. Now, wọ́n tún wá sọ nínú bill yẹn wípé owó tí ìpínlẹ̀ kọ̀ọ̀kan bá ń generate ló máa determine owó tí ó mọ̀ gbà. Kò sí wípé gbogbo owó tí wọ́n ń generate l'Ékòó ń bí yìí, kí àwọn Sàǹfàrà, àwọn Kẹ́bí tí wọn ò ní nǹkan kan, káwájọ mọ́ pé déédéé. Ànígbà yẹn kò sáyè yẹn mọ́. Náà bá yarí, náà bá tutọ́ òkè, náà fojú gbà. Ẹ̀yin èèyàn, gbogbo eléyìí kò jọjú, kò jẹ́ tuntun o, kò jẹ́ tuntun, because gbogbo táwa ti rí látẹ̀yìnwá rèé, tá a mọ̀ wípé àwọn ará bí ò fẹ́ gbà, tá a mọ̀ wípé Nàìjíríà kò lè work. Kódà Ango Abdullahi tó jẹ́ bàbá wọn, òun gán sọ pé kò work. Now, wọ́n wá gbé bill lọ síbẹ̀, ló bá di pé a ní gbà. Ẹ fẹ́ sọ North, ẹ fẹ́ sọ wá dèrò ẹ̀yìn ni. Ló bá di gbàásìgbò. Màá fi fídíò wọ̀nyí, mo ní fọ́nrán bì. Ẹ̀yin èèyàn wa, ẹ má bínú jàre, ọ̀rọ̀ yẹn ń ká mi láàánú. Mo kàn sáà rẹ́rìn ni pé, ah, this is nǹkan táwa ti rí pé ó máa ṣẹlẹ̀, nǹkan táwa ti rí pé kò sọgbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí, is going to happen. Òun náà ló wá ń ṣẹlẹ̀ yìí. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi lórí ìkànnì yìí, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin. Mo mọ̀ kí yín káàkiri gbogbo kíbi tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdòbí, lágbára Ọlọ́run, ọ̀dẹ gbogbo wa yóò máa dùn láṣẹ Èdùmàrè. Ẹ bó ṣe ń lọ rèé lọ́wọ́ alálẹ́ ló ní fẹlifẹli, eléyìí ò ní pẹ́. Now, ìkànnì yẹn o, nínú àwọn nǹkan bíi mẹ́ta tí mo mú wá lónìí. Now, ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lù Ìlọrin. Corper ni o, ìnílẹ̀ ilé ìṣẹ̀lẹ̀ o. Corper lọ school, ó fẹ́ lọ gba lẹ́tà kan tán ni wọ́n ní kó gbà wá, bóyá bí acceptance letter ni, bóyá wọ́n gbà láyè school tí wọ́n post ẹ̀ sí, àbí wọ́n ní gbà láyè. Nígbà tí ó débẹ̀, làwọn tíṣà tó bá bá ń bẹ̀ yá jìyà, ló bá ní corper ò kí ò dáadáa o. Ló bá dàgbájú dàgbámú bò ó, ìgbájú ìgbámú olóyìí ló dàbò corper, gbogbo aṣọ ara ẹ̀ ó fàyà. Àwọn èèyàn wá wò wípé irú èwo wá leléyìí? Èwo ni pé akíni àkíní wá ni pé àgbá nímú. Ìjọba Kwara náà ti sọ̀rọ̀, wọ́n ní àwọn ò ní fààyè gbélé yìí o, wípé ó kàn fi ìyà jẹ ọmọbìnrin yìí ni o. Kì bá kí ọ, kì bá àmọ́ kí ọ, ṣé dandan ni kéèyàn ó kíyàn ni? Sófin sọ wípé dandan kéèyàn ó kíyàn ni? Ìjọba láwọn ti bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé Sóyọ́mbọ̀? Ṣé ẹ rántí Sóyọ́mbọ̀? Investigative journalist ni arákùnrin yẹn. Ó ti tú àwọn àṣírí ńlá tó lágbára nílùú yìí.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, òun gangan ni journalist tó tú àṣírí àwọn kí ni wọ́n ń pè é, àwọn custom táwọn kan lẹ̀ dí àpòpọ̀ tí wọ́n ń kó rice wọlé, tí wọ́n ń kó mọ́tò wọlé. Now, àwọn army ti gbé oní Port Harcourt. Ẹ̀yin èèyàn, kí ni wọ́n ṣe? Wọ́n ti gbé e. Kí ló fà á tí wọ́n fi gbé e? Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹ la fẹ́ gbé yẹ̀wò. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, Tutùọlá Ahmed, mo rí yín, ẹ káàbọ̀. Oyíndàmọ́lá Ọlábísí, mo rí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí abẹ́ aṣọ tí wọn ò rórúkọ yín, mo kí gbogbo yín pátápátá, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ wà ń bí lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tẹ́ tún máa darapọ̀ mọ́ wa, gbogbo yín pátápátá ni mo kí, ẹ káàbọ̀. Now, mi ì fẹ́ pẹ́ pàápàá lórí ètò yìí. Mo fẹ́ ká sáré ṣe lóní kánmọ́kánmọ́, torí àwọn èèyàn wa náà ni a gbọ́dọ̀ mọ́ fi àkókò ara wa, a gbọ́dọ̀ mọ́ fi ṣòfò. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí níbi drama ńlá tó ṣẹlẹ̀. Ẹ wá mọ tó funny, ṣe ara wọn Fúlàní yìí, wọ́n mọ̀ ohun wọn mọ̀ ṣọ̀kan o, ohun wọn ṣọ̀kan o. Ali Ndume ló kọ́kọ́ gbá front nílé ìgbìmọ̀ aṣòfin lónìí. Ali Ndume, òun ló kọ́kọ́ front tó kọ́kọ́ gbá. Ó di wàhálà wípé even kó tó di pé wọ́n gbé bill yẹn wá, l'Ali Ndume ló ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé bill yìí náà fẹ́ gbé wá, ànígbàṣẹ́, pé dead on arrival òun ló pè é. Ó ní kò sọ̀rọ̀ mbẹ́, ó sàǹbá wọn argue, ṣùgbọ́n fortunately wọ́n gbé bill yẹn dé ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Senate. Ìgbà tí wọ́n gbé débẹ̀, wọ́n ń jíròrò. First reading, wọ́n approve ẹ̀. Second reading, ó dàbí pé wọ́n fẹ́ kí bill yẹn kọ́ speed ẹ̀ kán sáré sọ́dọ̀fin. Ó wá ti ń ká, ó ti da òkè ọya rú o. Àwọn Fúlàní ń ké gidi báyìí ní o wípé ẹ wà láìtàláì, this Tinubu, Tinubu, ẹ wà láìtàláì. Ẹ ti mọ bá ṣe máa ń ṣe náà, tọrọ bá ká wọn lára, lọ̀rọ̀ bá di gòbe ló di gòbe. Now, kí ni ń bẹ gangan nínú bill yẹn, reform tí wọ́n fẹ́ ṣe lórí ọ̀rọ̀ tax? Ẹ máa gbọ́ ní tí ń bẹ ń bẹ o. Ohun àkọ́kọ́ tí ń bẹ ń bẹ, ẹ mọ̀ páwọn ìpínlẹ̀ kan, bẹ́ẹ̀ bá gbogbo South West ń bì, èmi ní ìpínlẹ̀ Èkó ní o, èmi ní Ọ̀ṣun ní Èkìtì ní Oǹdó, Àkúrẹ́, even Kwara State, wọ́n ń tọ́tí. Bẹ́ẹ̀ ni wọ́n ń tọ́tí, sìgá, gbogbo ohun tó bá wù yẹn ṣe kí ni. Even Saudi Arabia gan, wọ́n ń tọ́tí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn òkè ọya, wọ́n ní ìpínlẹ̀ mùsùlùmí làwọn. Wọ́n gbé àwọn ẹgbẹ́ kan kalẹ̀ tí wọ́n pè ní Isban. Bọ́n bá mú ọtọ́ ọba gbọ́ tí kalẹ̀, ìyà burúkú ni wọ́n fi ń jẹ wọ́n. Now, àwọn ààrẹ Tinubu wà wò pé, ah, ẹ̀yin tẹ́ ní ẹ fẹ́ mọtí, ẹ ta ọtí lọ́dọ̀ yín, ìjọba dẹ̀ ń generate owó ńláńlá. Owó tí wọ́n ń generate lórí VAT àwọn ọtí nǹkan nǹkan tí wọ́n ń tà káàkiri yẹn kì í ṣowó kékeré. Now, ẹ̀yin sọ pé nípínlẹ̀ tí yín ẹ fàyè gbọ́ tí o no ọ̀láìtàláì haramu ni. Ṣé ẹ ti mọ̀ wọ́n? Ẹ bá ń gbọ́ haramu ni, ìyẹn ò ní ká má yọ tí mo ń kọ̀rọ̀ o, ṣùgbọ́n ní gbangba haramu ni. Ẹ ńgbà tó wá jẹ́ wípé ọtí gangan fún rẹ̀ haramu ni, kí wá ló dé tẹ́ wá ń gbowó ọtí, tẹ́ ń gba VAT lórí ọtí? Náà bá gbé lọ wípé ókè, ẹjá ṣe báyìí, ẹ mọ́ gba VAT lórí ọtí mọ́. Ẹ̀yin ìpínlẹ̀ tẹ́ ẹ̀ fààyè gba ọtí nípínlẹ̀ yín, gbogbo owó tá à ń rí lórí ọtí, ẹ ní bá wa pín bẹ̀ o. Ali Ndume bá yọrí pé wọ́n fẹ́ sọ òkè ọya, wọ́n fẹ́ sọ wọ́n dẹdun arinlẹ̀. Ó tún yá, Zulum náà ń kọ́ tìpínlẹ̀ Borno, ìyẹn gómìnà yẹn, òun náà bá tún jáde ta, òun náà bá yarí pé àwọn ò ní gbà, wípé tí wọ́n fẹ́ ṣe yìí, wípé wọ́n fẹ́ sọ òkè ọya, wọ́n fẹ́ sọ wọ́n dẹdun arinlẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, ẹ wà àwọn èèyàn, ẹ wà àwọn alágàbàgebè o. Àwọn ò tọ́tí, àwọn ò mọtí, wọ́n dẹ̀ fẹ́ máa náwó ọtí, wọ́n fẹ́ máa náwó àràmù ni. Kò kàn sí ẹ̀jọ́ mi lójú ẹ̀ mọ́ tó funny, mo kàn wá àwọn people yìí now. Àtìgbà yẹn báyìí, ẹ wá ń ké, ẹ ń pariwo. Tẹ bá rí Ali Ndume bó ṣe ń ranjú tó ń ranmú, bó wò pé ààrẹ Tinubu, you know before páwọn ará bíi ariwo táwa ń pa nìyẹn, pé àwọn ará bíi wọn ò ní ṣe kí ni, they no go, wọn ní gbà. Ẹ̀yin gangan fúnra yín, bàbá Tinubu, you knew this. Ṣùgbọ́n kí wá ló dé tẹ́ wá sáà tẹ́ wá sọ gbogbo tẹ́ ká gidi bolẹ̀ pé dandan ẹ sáà fẹ́ dàrẹ? Ọlọ́run sì ti ṣe, ẹ ti ṣe kí ni, ẹ bàbá ẹ ti dàrẹ. Ó lágbára pọ̀. Ẹ ti ṣe kí ni, ẹ ti dàrẹ, ẹ ti dàrẹ báyìí. Àwọn èèyàn wá yarí, wọ́n ní Owó ọtí o, ẹ mọ̀ fáwa ló báwa ọkàn tí ẹ mú títí wọn ò tọ́tí lọ́dọ̀ wa, owó ọtí àmọ̀ mú now, ẹ mọ̀ fún wa lówó jàre, ẹ mọ̀ bínú. Gómìnà Zulum náà nìyẹn náà bá tó yarí pé ààrẹ Tinubu, èyí tẹ́ ẹ ṣe ah, ó burú jáì, ẹ ti fẹ́ yọ wá kúrò system, ẹ ti fẹ́ sọ agbègbè wa, ẹ fẹ́ jẹ́ kí poverty ó máa pọ̀. Ẹ̀yin ẹ jáwọ́ kínní láti bẹ̀rẹ̀ o. Let's just be sincere o with ourselves o. Now ti gba owó sàrà, wọ́n ti ń gba owó sàrà ti pẹ́. Ẹ bá ń bi wọ́n, èlò ni wọ́n ń generate lọ́dọ̀ wọn? Ẹ̀ ń gbọ́ mi àbẹ́ gbọ́? Èlò ni wọ́n ń rí lọ́dọ̀ àwọn ará bí? Èlò ni wọ́n ń rí? Ẹ wá máa wo ohun tó ṣẹlẹ̀ o. Now, ẹ̀yin wọ́rù ìpínlẹ̀ Èkó ń sìn, kò sẹ́ni tí ò mọ̀ wípé ìpínlẹ̀ Èkó ló pọ̀ jù Nàìjíríà. Ìpínlẹ̀ Èkó lèrò pọ̀ jù sí Nàìjíríà bọ̀, pẹ̀lú àtakò, pẹ̀lú kátikàti wọn, pẹ̀lú mentality burúkú wọn páwọn làwọn ní Nàìjíríà, they are still claiming wípé no, Kano lèrò pọ̀ jù sí. Wọ́n ní Kano lèrò pọ̀ jù sí. Now, ẹ wá máa wo àwọn tactics tí wọ́n ń lò. Àṣírí àwọn ará bí òbò mọ́. Torí ẹ̀, gbogbo ọmọ Yorùbá, let's just be sincere. Ẹ máa múra, ilé ti ṣe kíni, ilé yá, ilé tó lọ. Now, ẹ máa gbọ́ o. Wọ́n gbàgbọ́ pọ́dọ̀ àwọn lèrò pọ̀ sí. Àwọn pattern tí wọ́n fi ń pín owó rí yìí o. Wọ́n á wá sọ wípé ìlú wo ni poverty pọ̀ jù sí? Wọ́n á lọ́dọ̀ wọn. Ìlú wo ló tóbi jù? Wọ́n á lọ́dọ̀ wọn. Ìlú wo làwọn out of school children náà pọ̀ jù sí? Ọ̀dọ̀ wọn. Wọ́n mọ̀ pé ibi tí ìṣẹ́ pọ̀ jù sí yìí, owó òṣẹ́ àáyọ sọ́tọ̀, owó pé àwọn lèrò pọ̀ jù lọ́dọ̀ wọn àáyọ sọ́tọ̀. Ẹ wá bí wọ́n ní nǹkan kan, ẹ bi mí léèrè, èló ni wọ́n ń generate from there? Nothing. Bẹ́ẹ̀ bá dé Zamfara náà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ dé Kebbi bẹ́ẹ̀, bẹ́ẹ̀ dé Nasarawa bẹ́ẹ̀. Now, owó tí wọ́n bá wá pa látẹ̀kọ́ ń bí, owó tí wọ́n pa nípínlẹ̀ Ògùn, owó tí wọ́n pa nípínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ bá lọ wo àtẹ bí wọ́n ṣe ń generate owó sí Nàìjíríà, àwọn ìpínlẹ̀ tó lékè ní mò ń dárúkọ yẹn. Ìpínlẹ̀ Èkó, ó dàbí tẹ́ bá mú ìpínlẹ̀ Èkó tán, wọ́n á mú Ọ̀yọ́, wọ́n á mú Rivers State, wọ́n á mú àwọn ìpínlẹ̀ yẹn. Ẹ máa rí pé gbogbo àwọn ìpínlẹ̀ tó wó wà ibí yìí ni. Now, despite owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n ń pa ń bì, wọ́n á wá share owó yẹn. Ìlú tí yà pọ̀ jù sí, ìlú tí population wọn pọ̀ jù sí, wọ́n gbàgbọ́ pọ́dọ̀ wọn ni. Owó tó pọ̀ jù náà, ibo wá ló lọ? Ó lọ sọ́dọ̀ wọn. Ìpínlẹ̀ Èkó tó ti ń rówó tàbùà tàbùà, Rivers State tó ti ń rówó epo, Niger Delta tí wọ́n ti ń rówó epo, àwọn ni wọ́n wàá gbowó kékeré. Now, wọ́n wá gbé ọ̀rọ̀ oní tax dé sìn, wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀tọ́ gógóró, ẹ̀ ń mọ̀ gógóró látòní lọ, afẹ́ sọ́dọ̀fin o, ẹ ní gbowó ògógóró máa ní fún yín lówó ògógóró mọ́. Now, wọ́n plan sìn, wọ́n láwọn fẹ́ ṣe census pé àwọn fẹ́ rí lè mọ bí tẹ́rò pọ̀ jù sí lọ. Ṣùgbọ́n àwọn ará bíi jìnnìjìnnì ti bò wọ́n. Ẹ máa rí i pé cabinet ààrẹ Tinubu, bàbá náà kó àwọn tiẹ̀ síbẹ̀, àwọn tó ti tẹ̀lé bàbá ti pẹ́. Bàbá yá ṣe kí ni? Ó mú wọn sí. Inú wa ń bí wọn gan. Ẹ mọ tó fọ́nì, èyí tó kàn tí ẹ̀ jọ mí lójú jù ní gómìnà Borno yẹn. Tán bá ló lè ta orú bill àjìyàn Borno, tí ò tún fi jọ mí lójú ni wípé wọ́n mọ̀ọ́mọ̀ ti Aliyu Ndume, wọ́n ti síwájú ni. Aliyu Ndume àti Zulum, ìpínlẹ̀ kankan Borno ni wọ́n ti wá. Àwọn èrò mi wọn tí wọ́n ń jó lórí omi, wọ́n ń bẹ nísàlẹ̀ odò tí wọ́n ń kàlù sí wọn ní pé ẹ mọ́ gbà o, ẹ mọ́ gbà o, bẹ́ẹ̀ bá ti gbà, ìyà ti jà wọ́n gbé nìyẹn o. Ṣùgbọ́n ẹ má gbàgbé, àwọn kọ́ ni wọ́n, ọ̀dọ̀ wọn kọ́ ni wọ́n ti ń rówó jù. Ọ̀dọ̀ wọn gangan ni ò ti sí nǹkan kan, ṣùgbọ́n technically àwọn ni wọ́n ń gbowó jù. Ẹ̀yin náà mọ̀, ọlọ́mọ jẹ́ èèyàn ṣẹrú kú. Àwa ní now ẹ̀ ń ṣe gbogbo eléyìí, àwọn ará bí láwọn ò gbà. Awítẹ́ta ìwítẹ́ kò pẹ́ níbi ọ̀sẹ̀ bíi mélòó kan, Ango Abdullahi tó jẹ́ baba ńlá àwọn bàbá àwọn olórí wọn, ó jáde ta, ó ní Nàìjíríà ti expire, kó ní kálukú ó pín gàrí ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ kí wá ló dé tá a wá worí mọ́, tá a wá worí mọ́ wípé dandan aṣáàgbọ́dọ̀ mọ́ fi tipátipá ṣe ni? Ẹ gbọ́, ṣé párajà, ṣé pátajà? Ipá ò rajà, ipá ò tajà. Àwọn aráàlú sọ wípé ẹjẹ́ gbọ́, àwọn gan fúnra wọn, wọn láwọn ò ṣe mọ́. Ṣùgbọ́n gbà tó dọ̀rọ̀ olówó ń sìn, àwọn ìpínlẹ̀ tó jìnnà sí náà, abẹ́gbọ́, ìpínlẹ̀ tó jìnnà sí náà, wọ́n mọ̀ gógóró ń bẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá mọ àwọn ìwà àbàjẹ́ ẹbú, Bá ráwọn Agége, wọ́n kún bẹ́ẹ̀. Ìwà àgàbàgebè tá à ń sọ nìyẹn, wá wá máa tanra wọn. Màá kàn máa wò ó pé, ah, sọ́lọ̀ wá gọ̀ bí ẹ̀yin ni. Tẹ́ ẹ bá rí wọn ń kọ̀rọ̀ bí tẹ́ ti mu ìmukúmu, ẹ̀rù Ọlọ́run máa bà yín, ẹ̀rù Ọlọ́run wá bà yín. Ìkànnì yẹn o, nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ ká gbé yẹ̀wò, wọ́n ní ààrẹ Tinubu, ànígbà o, ànígbà o, tax tó ló fẹ́ gbé wáyìí, ànígbà. Ẹ tó wá máa gbọ́ o. Wọ́n wá láwọn, according to the reform tí wọ́n ní wọ́n fẹ́ ṣe, wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn, pé formula táwọn fi ń pín owó tẹ́lẹ̀, òun náà ní káwọn máa fi pín owó lọ. Àwọn làwọn pọ̀ jù, àwọn nìyà ń jẹ jù, àwọn ní Boko Haram. Ẹ jẹ́ á jókòó. Tẹ́ ẹ bá ṣèwádìí, tẹ́ ẹ bá mọ bí Boko Haram ṣe jẹ́, they are just using Boko Haram to make money lọ́dọ̀ wọn. Who are those tí wọ́n wà behind Boko Haram? They are now using those things láti máa gbé owó ńláńlá lọ sọ́dọ̀ wọn. Bó ló ṣe jẹ́ tí wọ́n rí ṣẹ́gun láti jọ yìí? Ṣé bẹ́ẹ̀ rí gbogbo àwọn àgbààgbà wọn, wọ́n dákẹ́, no solution. Ó wá dọ̀rọ̀ pamọ́ pé wọ́n ní no formula tá à ń lò tẹ́lẹ̀ yẹn náà láfi mọ̀ pé wó. Ṣùgbọ́n wọ́n ń bára wọn kú lọ́wọ́lọ́wọ́ báyìí nílé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kejì ní Kwara lónìí. Ẹ jẹ́ nǹkan tí ẹ play àmúbọ̀, ẹ jẹ́ kí n wo bí mo ṣe lè rí fọ́nrán yẹn play, kẹ wá wo Ndume bó ṣe ń para tó ń ranjú, ṣe ń ranjú ní ranmú. Ẹ̀rọ Ọlọ́run bá yẹ mọ̀ pé nǹkan kan ń bẹ, nǹkan kan ń bẹ lórí ọ̀rọ̀ yìí, ó jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ fún wa ní fọ́nrán yẹn díẹ̀. Ẹ jẹ́ ń ẹ̀yin èèyàn wa, ẹ má bá mi share fídíò yìí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, òye bàbá mi, ìyá mi, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, gbogbo yín pátá ni mò ń rí o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, gbogbo yín ni mò ń kí o. Ẹ jẹ́ kí n wò bóyá fọ́nrán yẹn lélẹ̀, kí nǹkan tí ẹ play díẹ̀ fún yín bẹ̀, kó mọ́ dàbí pé mò ń ro àròsọ ni. Náà fọ́nrán yẹn lélẹ̀, máa play ẹ̀ fún yín. Ah, inú mi dùn pé mo rí fọ́nrán yìí gbé wá lónìí. Inú mi dùn. Ẹ̀yin èèyàn, má bá mi share o.
To lift the hood on the nettlesome raging issue of tax reform in Nigeria, with fierce opposition.
Ẹ má bá mi share o. Ṣé ń gbọ́? Mo ń bọ̀, ẹ jẹ́ n rọra sún síwájú díẹ̀ ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀.
As the row deepened, the rhetoric Senate leader Opeyemi Bami
Ibẹ̀ ni mo ti fẹ́ kí fọ́nrán yẹn kó bẹ̀rẹ̀.
Senate leader Opeyemi
Ẹ máa rí àlè ìdúró tó ń bọ̀.
You have your way, but I can
Boiled over, heating up into a shouting match amid claims of insults and demands apology.
Mo fẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni o. Now, ṣé ẹ gbọ́ mi? Ẹ má bá ń comment, ẹ bá ń gbọ́ mi.
Mr. You have your way, but I can have my say. You can use the gavel, and I will use my voice. This thing is very sensitive. Our people have been dominated by this matter. You sitting there to say it's rhetorics. I think it's very unfortunate, and you should apologize.
It's not an offense. Nobody used that against you. In the context it was used, it wasn't used against you. It was a general statement. I therefore rule out of order.
And that was a little snippet, what happened there at the National Assembly just a few hours ago, indeed. So what is it about this tax reform bill that seems to generate such radioactive kryptonite amongst lawmakers, particularly those from the north, leaving them feeling vulnerable and threatened? Well, one of the lawmakers that you saw there in that video who got himself immersed in that Senate chamber conflict is Senator Ali Ndume, and Senator Ndume joins me now in the studio. How nice to see you again.
Nice to see you again, Charles.
Well, I mean, you've got a great smile on your face. You don't look like a guy who just had a brush with some of your lot.
No, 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 no. No, I do that, I do that anytime I speak out my mind.
Yeah, and you certainly have a reputation for speaking your mind.
And let me add again, I'm here because of you.
Well, I am very, very indebted to you.
I'm not,
for coming over. I really am. And that phrase, you might have your way, but I will have my say, has become a sort of defining Ndume phrase and is likely to become something of an Ndume motto. You know, like when Margaret Thatcher said...
Now, Ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á máa bẹ́tò lọ. But n tó wà nínú kíní wọn, wo ni mo ti kà fún yín yẹn. N tó wà ńbẹ̀ nìyẹn. Wọ́n ní ẹ yìí mutí náà, ẹ má wulẹ̀ gbowó ọtí, ẹ má gbowó tí ń jáde níbi ọtí. Nígbà tẹ́ ẹ̀ ti mutí, ẹ má gbowó tí ń jáde níbi ọtí.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún máa gbọ́ ẹ ti now ìròyìn kan tí mò ń rí lọ́wọ́lọ́wọ́ sí tí arákùnrin Sóyọ̀ǹbọ̀ tí wọ́n mú, wọ́n ní wọ́n ti fi ilẹ̀ o because pressure yẹn ó pọ̀. Ẹ jẹ́ kí n confirm news yẹn dáadáa. Wọ́n gbé pressure tó lágbára, wọ́n gbé lé wọn lórí ni. Now, breaking news: Nigeria Army releases journalist Fisayo Soyombo after 3 days detention. Wọ́n ti mú un fódìdí ọjọ́ 3. Kí dẹ̀ ni bọ̀bọ́ yẹn ń ṣe? You know Soyombo now is one of the top guy tá a ní tó jẹ́ investigative journalist. Ah, ẹ ti gbàgbé, òun ló lọ sínú ẹ̀wọ̀n ńgbà yẹn tó lọ tú àṣírí. Now, ó tún wá ṣe iṣẹ́ ìwádìí kan tó lágbára, gbogbo bí wọ́n ṣe ń kó rice wọlé, more than 200, 500 cars tó jẹ́ kó máa load 60 60 bags of rice, bí wọ́n ṣe ń gbé wọlé, tí wọ́n ń gba Ogun State ni wọ́n ń gbà kó wọlé. Ó wá tú gbogbo àṣírí ẹ̀. Èyí wá ń fìyà jẹ aráàlú. Ẹ wà wọ́n sọ pé àti mú èèyàn àti máwọn kan o, àgbà AK 40 kìíní kan lọ́wọ́ wọn, àgbà 60 bag of rice lọ́wọ́ wọn, tó lè jẹ́ pé thousands of rice ó ṣe kíni, ó ń wọlé. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ṣe rí corruption Nàìjíríà, corruption tí ń bẹ ní Nàìjíríà kò lè tán. There is nothing we can do. There is what? There is nothing we can do about the corruption of Nigeria. Torí ẹ̀ ló fi jẹ́ pé tẹ́ ẹ bá gbogbo àwọn tí wọ́n pera wọn gan ládarí, gbogbo àwọn tí wọ́n já darí, inú corruption yẹn òun ni wọ́n ti ń jẹ. Now, ẹ̀yẹ wo, mo ṣe story kan lánàá, mo ṣe story kan lánàá nípa kí ni wọ́n ń pè é, nípa auxiliary. Everybody ẹ mọ̀ náà auxiliary. Ta lọ auxiliary ṣiṣẹ́ fún? Ó ṣiṣẹ́ fún gómìnà, kí ni wọ́n ń pè é, gómìnà Mákindé. Àwọn ni wọ́n ṣiṣẹ́ second tenure tó fi wọlé, ṣùgbọ́n gbà tó yá tí wọ́n lò tán, wọ́n ṣe kí ni? Wọ́n dump ẹ̀ dànù. Ẹ̀wọ̀n tí wọ́n fojú ẹ̀ rí sí. Torí ẹ̀ ló fi jẹ́ pé iye everybody gbọ́dọ̀ sí àwọn olóṣèlú, they are all the same. Gbogbo àwọn tí wọ́n wo orí mọ́ Nàìjíríà ń ṣe pé Nàìjíríà náà ni, ṣé torí Ọlọ́run ni wọ́n ṣe ń ṣe ni? It's because they are benefiting massively lórí Nàìjíríà. Ẹ wo, no, ìròyìn kan jáde ń sìn. Ẹni tó jẹ́ Nigerian Union of Journalists president, ó debunk ìròyìn kan lẹ́ni tí mo rí. Gazette gbé, gbogbo àwọn ìwé ìròyìn lálá yẹn ló gbé wípé ìròyìn tí NNPC Nàìjíríà tí wọ́n sọ pé Port Harcourt kìíní kan wọ́n ti ń gbépo jáde, onírọ́ ni, onírọ́ ni. Now, ibi tí mò ń lọ gangan tí mo fẹ́ hámà lé lórí now, ẹ jẹ́ n tó sọ the third one. Ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńlọrin, corper tí wọ́n faṣọ mọ́ yálà, wọ́n faṣọ mọ́, wọ́n faṣọ ẹ̀yà yálàyàlá. Ẹ jẹ́ nǹkan tí ẹ̀wọ́ kí n fi pípẹ́ hàn yín kẹmọ́rọ̀ pàrọ̀ sọ mò ń sọ. Wọ́n ní kò kí àwọn dáadáa. Àwọn ẹni wàhálà Nàìjíríà yìí ò lè, kò lè bọ́ sí mọ́ àfi tí yàrá ń tan rẹ̀. Bí ìmọ̀ bóyá rí báyìí, ó white bákan bákan o. Ẹ rí, mi ò dẹ̀ ráyè download ẹ̀ kí n fi hàn yín, mi ò ráyè download ẹ̀. Now, wọ́n máa sọ wọ́n fàyà mọ́mọ́ ọlọ́mọ lára, wọ́n ní kò kí àwọn dáadáa. Torí ẹ bàbá ń sọ̀rọ̀ tá ìwà gàbẹ̀gẹ̀bẹ̀ burúkú tó pọ̀ jù sí láyé, Nàìjíríà ni, Nàìjíríà ni. Now, àwọn òkè ọya Fúlàní sìn ṣe bẹ́ẹ̀ rí the talk torí kó ṣe kí ni, ó dọ̀rọ̀ olówó. Ẹ̀yẹ wo Ndume tẹ̀ ń wò yìí, Ndume tẹ̀ ń wò yìí, tẹ̀ ń wò tó jókòó yìí, Ndume ti wà ní Senate more than 20 years. Lọkùnrin tẹ̀ ń wò yìí ló ti wà ń bẹ̀. Tẹ̀ bá sọ pé àwọn tó ní Nàìjíríà, àwọn gangan rèé. Ó ti wà ń bẹ̀ more than 20 years ló ti wà ń bẹ̀. Now, ẹ máa rí pé tí wọ́n bí tíjọba bá fẹ́ ṣe nǹkan kan, is one of the leading candidates tí wọ́n máa ń lò, tí wọ́n máa ń tẹ̀síwájú wípé no, lọ tako ànígbà ó wá yá. Ẹ máa ráwọn yòókù, àwọn náà máa jáde díẹ̀díẹ̀, wọ́n á máa ṣe kíni, wọ́n á máa sọ̀rọ̀. Now, sign kan tó lágbára rèé fún gbogbo ọmọ Yorùbá. Ẹ máa gbọ́ o, very simple thing. Ẹ generate ibi tẹ́ ẹ ṣe sí lẹ ti ń jẹ, ibi tẹ́ ẹ gbìn sí lẹ ti ń kórè, iṣẹ́ tẹ́ ẹ ṣe lẹ ń jèrè ẹ̀. Ẹ yẹ wò pínlẹ̀ Èkó, just look at Lagos State alone. Ẹ má ti sọ Ọ̀yọ́ State, ẹ má ti sọ Ògùn State, ẹ má ti sọ Ọ̀ṣun, Èkìtì. Owó tí wọ́n ń generate Láwọn ìpínlẹ̀ yẹn, tán bá láwọn ìpínlẹ̀ tó yẹ kẹ́ ẹ dé kó dàbí London, kó dàbí America, Lagos State ó yẹ kó dàbí London, kó dàbí America ni. Ọ̀yọ́ State ó yẹ kó dàbẹ́ ni. Ṣùgbọ́n owó tí wọ́n pa, wọ́n wá gba owó táwọn pa tí wọ́n generate nínú àwọn ìpínlẹ̀ yẹn, wọ́n wá kó làbújá, wọ́n á pín fún Zamfara, wọ́n á pín fún Sokoto, wọ́n á pín fún Kano, wọ́n á pín fún gbogbo wọn. Ibi tí wọ́n ti kéré sí ni wọ́n ti ń ṣe kíni, ni wọ́n tí wọ́n ṣiṣẹ́ sí ni wọ́n ti ń kéré at the expense àwọn ọmọ Yorùbá. Now they are now telling them now wípé no, we can't continue like this. And that is the side táwa ti rí wípé there is nothing anybody lè ṣe. Àwọn ará bíi wọ́n ríra wọn wípé àwọn wà entitled tó ń ṣẹlẹ̀, àwọn làwọn nílùú. Ariwo táwa ń ké láti jó òní nìyẹn wípé ẹjẹ́ á jí, ẹjẹ́ á jára wa. Àwọn ará bíi wọ́n kàn mú wa sí ni. Ẹ wo iye àwọn ọmọ Yorùbá tí wọ́n ò rí ṣe, ẹ wo iye graduate tí à ń produce nílẹ̀ Yorùbá bíi every year tí wọn ò ríṣẹ́, tọ́kàn rìn kiri. Ọ̀pọ̀lọpọ̀ ti dolóṣó láwọn ọmọbìnrin, ọ̀pọ̀lọpọ̀ ti di yahoo láwọn ọmọkùnrin. Ìgbà tí ò ṣiṣẹ́, wọ́n ti dàdàkúdà. Now owó tó yẹ káwọn fi máa gbádùn, owó tó yẹ kí wọ́n fi pèsè iṣẹ́, wọ́n á wá kó lọ sí Zamfara, wọ́n á kó lọ sí Nasarawa, wọ́n á kó lọ sí Gombe, wọ́n á wá máa pín fún wọn, wọ́n á máa fún wọn lówó Father Christmas. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà at the expense of we Yorùbás? Ẹ̀tún àmọ́ tí wọ́n tún wá ṣe technically, wọ́n wá ń pa gbogbo nǹkan tó jẹ́ tiwa, gbogbo àwọn iléeṣẹ́ wa ń bí. Technically wọ́n ti ṣe kíni, wọ́n ti pa gbogbo ẹ̀ tán. Technically Dangote tún gbórí wọlé, wọ́n tún lọ gbalẹ̀ fún àwọn ibi tílẹ̀ ti cost, tílẹ̀ tí wọ́n jù lẹ́kọ̀ọ́, wọ́n gbalẹ̀ lọ fún bẹ́ẹ̀ jaburata. Tí ìbá ṣe ìgbà tí Dangote fúnra ẹ̀ tó láhùn wípé $100 million ló ń sọ fún bẹ́ẹ̀ yẹn. Now ẹ wá bìjọba ìpínlẹ̀ Èkó, ibo ni $100 million yẹn, ibo ló wà? Sáà kan tí ẹ̀ rí traces pé wọ́n gba 100 million lọ́wọ́ Dangote? Ṣáà rí traces yẹn? Wọ́n á wá pa gbogbo owó yẹn tán bì. Despite gbogbo yẹn, ibi tí mo ibi ariwo táwa ń pa nìyẹn pé gbogbo àwọn olóṣèlú tẹ̀ ń wò yìí, they are evil, ìkà ni wọ́n. Ìgbé ayé tó yẹ kẹ́yìn gbé, ìgbádùn tó yẹ kẹ́yìn gbádùn, ìgbádùn tó yẹ kẹ́yìn gbádùn, òun làwọn ń ṣe kíni, làwọn ń kó pọ̀. Wọ́n á lọ sí US, wọ́n á lọ sí UK, wọ́n á lọ sí Canada, wọ́n á lọ sí France, wọ́n wá lọ máa ṣe kíni, wọ́n á lọ máa invest síbẹ̀. Àwọn èèyàn tiwa, ọ̀rọ̀ tiwa ń bì, àwa wá ń suffer. Ọmọ ẹlẹ́ran wá wá dàbí ẹ bí ah, ó mà ṣe o. It's unfortunate. Àmọ́ àwọn ará wọn dẹ̀dẹ̀rìn kan wọ́n wá máa support wọn because of little little things tí wọ́n ń rí jẹ lọ́dọ̀ àwọn olóṣèlú. Ẹ má gbàgbé mentality táwọn òyìnbó amúnisìn tí wọ́n ti gbé láwọn Fúlàní yìí lọ́wọ́. Wọ́n jẹ́ kó yé wọn wípé àwọn làwọn ní Nàìjíríà. That is why tí wọ́n ṣe ń lo formula burúkú. Báwo ni màá ṣe máa rí 100 kákàtí ẹ̀ lo as a sample, ẹ jẹ́ ń lo eléyìí bí àpẹẹrẹ, kí n máa rí 100 million every month nípínlẹ̀ Èkó? Kámọ̀ kó jẹ́ pé ká gbà wípé à ń generate 100 million. Out of 100 million yẹn, wá wá kó lọ sí Àbújá. Tó bá kó d'Àbújá tán, ó lè jẹ́ 5 million ló máa kàn mí. Ẹ̀yin ẹ gbọ́, irú ìwà dẹ̀dẹ̀rìn, irú ìwà amọ̀kúnmẹ́kọ̀ wo nìyẹn? Ẹ̀yin sì rèé, ẹlẹ́yin lẹ mọ́ jù, ìlú yín ló jìnnà sínú ẹ̀yìn mutí. Ọlọ́run kù sùúrù lọ́rùn o. Màá kàn wọ àwọn èèyàn míì, wọ́n á dẹ̀ máa tanra wọn, wọ́n á láwọn ń tan Ọlọ́run. Ọlọ́run kù sùúrù lọ́rùn. Ẹ̀yin lẹ́lẹ́ẹ̀mọtí. Sẹ́ni tí ò mutí sọ yẹ kó náwó ọtí? Ẹni tí ò mu sìgá tó ní àràámù ni, sọ yẹ kó gba owó tí wọ́n ń rí lórí sìgá? Ó wá yá tán, kò yá tán, torí ẹ̀ la fi sọ, kò sí any president tó lè jẹ́ Nàìjíríà. Kò sí bó o ṣe lè sọ pé o ní nǹkan tó dánú tó, ah, o fẹ́ túlù ṣe, o fẹ́ ṣe kíní kan, irọ́ ló wà ń bẹ̀. You can never tó ṣe, torí wọ́n ti bàjẹ́ kọjá àyè. Ìbàjẹ́ táwa rí pé wọ́n ti bàjẹ́ kọjá àyè yẹn làwa ṣe ń pariwo wípé ọmọ Yorùbá, ilé ti yá, ilé ti tó lọ. Títẹ̀ lólóṣèlú kọ́ ni solution sí problem tó wà yìí. Ṣe bẹ́ẹ̀ ráwọn ọmọ Ìgbò lé níbi tí wọ́n wà, wọ́n péjọ ń bẹ̀, wọ́n sọ oríṣiríṣi, wọ́n na àsíá ìlú tí wọ́n nà sókè, wọ́n nà sókè.
Wọ́n láwọn ṣe kí ni? Wọ́n láwọn ń lọ. Àwọn ọmọ Yorùbá, nígbà wo ni tiwa? Èmi rò pé táàrẹ̀ ó ṣe ni pé a ti débẹ̀ òkè aláfẹ́ tún sí ẹgbà, a fẹ́ ṣe tax reform ẹlẹ́ẹ̀gbà àbí ẹ̀gbà gbogbo ẹ̀ ẹ ó ti dáńgbà yẹn. Bẹ́ẹ̀ bá ti gbà, ẹ̀yà jẹ́ kémi náà lọ báwọn èèyàn tèmi o, káwa náà mọ̀ ọ́ lọlé. Ṣùgbọ́n wọn ò ní ṣe bẹ́ẹ̀. Torí kíni? Torí kíni wọ́n fi ní ṣe bẹ́ẹ̀? Ó yé wọn, ó yé wọn torí tí wọ́n fi ní ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹjá tó gbọ́rọ̀ lẹ́nu Ndume, ẹjá gbọ́ kìnìún yẹn síwájú díẹ̀, ẹjá gbọ́ síwájú díẹ̀.
Will go 60% according to them, and then a certain ratio. That is a big
Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share fídíò yìí. Now, tá a bá ti gbọ́ kìnìún síwájú díẹ̀ sí, màá wá sí ojú òpó lẹ́yìn èèyàn, ẹ máa sọ̀rọ̀ kásáré ṣètò yẹn pápápá, ẹ máa sọ̀rọ̀, ẹjá gbọ́ síwájú díẹ̀, ń bọ̀.
And even the classification is something that I read it, and they were arguing that maybe they need to come and educate me.
Well, that's why they came to the National Assembly.
No, it is no, I said You see, do I look like somebody that is not enlightened?
to try and enlighten and inform. Yeah, but you're raising questions which they don't think that come from what they feel is a lack of clear understanding of what they're trying to achieve.
No, look, Charles, Charles, let's not go into that. I've said it on.
Right, but the president has made it.
Let me land.
Yeah, sure.
There are three problems or four with the reforms. Number one is the timing. Number two is the issue of derivation. Number three is the rate of VAT that they intend to increase gradually from the current 7.5%. Ghana here, that our neighbors are reducing their VAT and they are trying to engage in industrial reforms instead of tax reforms. These tax reforms can come better. These guys that are in FIRS have shown determination and they are doing well, especially this young man, Zach. He has raised the tax collection. Why don't you continue blocking the loopholes, collect more, tell Nigerians why you need to centralize it, as they are saying, bit by bit, and we'll say, go ahead, because he has shown No, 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 no.
Yeah, but that's what he tried to do with you at the National Assembly.
That is not it. That is not it.
And you didn't want him to come in?
No, I didn't. No, it's not me.
Right, okay.
My argument is not related to that. Even though the observation or the point of order raised by Abdul Ningi, Order 12 of our standing orders, is right. You don't just wake up and admit anybody. Those that can be admitted are clearly satisfied. And then, you know that this thing is contentious. Why do you suspend the standing orders? And ask these people to come? Because you are in hurry.
Yeah,
because
Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ ẹ̀ṣẹ́ àrí gbogbo conversation yẹn bó ṣe ń lọ? Torí ẹ̀ ló fi jẹ́ pé ṣẹ́rí bá a bá ju ìgbálẹ̀ sókè nígbàgbà ọlọ́gbọ́, ibi àbọ̀bẹ̀sì ni ibi pẹlẹbẹ yẹn ni ó fi máa lélẹ̀. Ká ju ọ̀bẹ sókè nígbà 100, ibi pẹlẹbẹ báyìí ni ó fi máa lélẹ̀. Ibi pẹlẹbẹ ni ó fi máa lélẹ̀. Torí ẹ̀ ló fi jẹ́ pé àkókò ti tó. Ẹ dẹ̀yìn lẹ́yìn olóṣèlú. Olóṣèlú ò ní wọn ní nǹkan kan tí wọ́n fẹ́ offer anybody. Gbogbo táwọn people yẹn wà after orí life tí wọ́n nìkan ni. Let's just look at it. Ẹ wo tí àwọn èèyàn ń go through nílùú lónìí. Ẹ wo táwọn èèyàn ń go through. Ẹ wo ìṣẹ́, ẹ wo ìyà tó ń gbilẹ̀ sí every day. Now they are claiming wípé refinery ti ń ṣiṣẹ́ o, refinery ti ń ṣiṣẹ́ o. Now ẹ bá mi bi wọ́n léèrè, kí ni effect tó ní lára aráàlú? Ọdún ló ti dé, people are clamoring. I was listening to a radio program lónìí. Àwọn èèyàn wá ń pè wọ́n, ń bi wọ́n pé kí ni ìmúra ọdún tẹ́ ẹ ti múra? Àwọn ní gbogbo àwọn tó sọ̀rọ̀ mẹ́ẹ̀ pé látọdún tán ti bí àwọn sáyé, àwọn ò kan tí ẹ lè imagine pé ibi tí Nàìjíríà dé lónìí ó lè débẹ̀. Ẹ wàá mọ tó fọ́nì, yóò mọ worst sí ni, kì í ṣèpè, kì í ṣèpè. Now I can give you reasons. Mo lè fún yín ní kókó ìdí tí mo sọ pé bí ó ṣe máa rí lọ nìyẹn. No, ẹ má lọ sí 80s, ẹ má lọ sí 70s, ẹ má lọ sí 60s, àwọn ọbẹ̀ yẹn ti jìnnà jù. Let's go back to 1999.
Ẹ já padà sọdún 1999, ẹ wo bọ́básanjọ́ ṣe ṣèjọba. Ẹ go back síbẹ̀, let's reflect it. Let's go back, ká reflect lórí ìjọba Ọbásanjọ́. Ọbásanjọ́ kúrò ńbẹ̀, Umaru Yar'Adua gbà. Ẹ tún sọ pé ìjọba Ọbásanjọ́ mọ̀ dájé lè lọ. Yar'Adua tún kúrò ńbẹ̀, Jonathan gbà ńkọ́? Ṣèbí gba Jonathan ló lóun fẹ́ fowó kó epo, everybody jáde ta, tìlú dàrú. Nígbà tí Jonathan tún kúrò ńbẹ̀ tán ńkọ́, tí Muhammadu Buhari débẹ̀, everybody tún yin Jonathan wípé, ah, ìjọba Jonathan àsáǹfẹ̀ràn jẹ̀kọ́ ni, ti Buhari tún wá burú jù o. Ṣé bàbá fẹ́ pa àwọn èèyàn ni o? Buhari tún wá ń lọ, Buhari tún wá pèdè kan. Ẹsẹ̀ rántí ètè tí Buhari pa? Buhari pèdè yẹn wípé ẹ máa yin òun tó ń bá lọ tán. Bíjọba Buhari ṣe burú tó, bíjọba Buhari ṣe worst tó, ìjọba tí wọ́n ti pa àwọn ọmọ Yorùbá, tí wọ́n so, tí wọ́n dojúkọ àwọn ọmọ Yorùbá, wọn jẹ́ lè lóko, wọn jẹ́ alódò, bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé ni wọ́n ń rape wọn, ni wọ́n ń ṣekú pa wọ́n, wọ́n ń gba ransom. Bíjọba yẹn ṣe burú tó, tí gbogbo nǹkan wọn, everybody ń clamor, Buhari sì tún lọ, ó dẹ̀ tún lórí láyà. He was still telling us wípé ẹ máa praise yọ, ẹ máa yin òun tó bá tó lọ tán. Now what is now? Kí ló ń ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́? Ṣáwọn èèyàn wọn yin Buhari? Ṣáwọn èèyàn tó wọ́n sọ pé kí Buhari gan máa bọ̀, ó better eléyìí? Now eléyìí ló tún wá ṣẹ́rí káwọn eléyìí náà tún kúrò mẹ́tàn, tẹ́lómi bá tún gbà yóò burú. Mi ò ṣe é pè. If you sit down and think of what is going on in Nigeria, ẹ máa rí pé ẹ̀ ń fi ìjọba kan yìn ìjọba kan ni, ẹ̀ ń fi kan yìn kan ni. Now bíjọba tààrẹ Buhari, Tinubu náà ṣe ní aráàlú lára ẹ̀kẹ́tẹ̀ tí tẹ́bi tí ń pa àwọn èèyàn, táwọn èèyàn tí ń pokùnso torí pé wọn ò róúnjẹ jẹ, táwọn náà bá tún kú òun bẹ̀ tán, ẹ máa tún yìn wọ́n ni pé, ah, àṣẹ ti ààrẹ Tinubu yìí tún better. Kí wá lọ̀nà àbáyọ ní gbogbo ọ̀nà wọ̀nyí? The only ọ̀nà àbáyọ, kọlọ́mú dọ́mú gbé ẹ, káwọn ọmọ aládé ó parapọ̀ kí wọ́n padà sílùú wọn. Kí lọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní, òun náà ni wípé ká gbára wa, ká láàṣẹrú mọ́. Gbogbo ìjọba tó ti ṣe Nàìjíríà, wọ́n ń lo àwọn aráàlú, wọ́n ń fi wọ́n ṣẹrú ni. Ṣé bẹ́ẹ̀ rí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo ní election tí wọ́n ṣe? Mo ti sọ, mo ti máa ń sọ sẹ́yìn tipẹ́tipẹ́ ni, kí wọ́n tó dìbò tó gbé ààrẹ Tinubu wọlé lèmi ti máa ń sọ wípé àwọn olóṣèlú, bí wọ́n ṣe wọ́n operate lélẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ wọ́n design life àwọn èèyàn láti máa jìyà Nàìjíríà ni, so that anytime tí wọ́n bá nídìí àwọn èèyàn, bí ìgbà téèyàn bá faṣọ kọ́ sórí ìkọ́ni, wọ́n á kàn rọra rí ń bẹ̀ ni. Bóòlẹ̀ ni wọ́n ṣeré wọn, ó yá, ẹ wá gba 5,000, ẹ gba 10,000. Ṣẹ́rí pátí increase owó tí wọ́n fi ra vote ń sìn, ó ti di ₦10,000. Bẹ́ẹ̀ ni bí ó dẹ̀ ṣe máa rí lọ nìyẹn, torí àwọn people yìí kò sáànú aráàlú. Owó ọ̀fẹ́ ni wọ́n ń ná, mọ́tò ọ̀fẹ́ ni wọ́n ń gùn, ilé ọ̀fẹ́ ni wọ́n ń gbé. Ẹ wá lẹ́ fẹ́ máa tẹ̀lé, ẹ sì fẹ́ máa jíjú ẹlẹ́yà. Lágbára Ọlọ́run, ẹ̀ ní jíjú ẹlẹ́yà. Gbogbo ẹni bá dúró pẹ̀rẹ̀ Yorùbá ò ní kú òlóko ẹrú láṣẹ Èdùmàrè, gbogbo orú wọn á fi wọ́n ṣàtẹ̀gùn ni lágbára Ọlọ́run, because agony, ìyà táwọn ọmọ aládé ń jẹ báyìí, ó ti kọjá bẹ́ẹ̀, ó ti kọjá yìí. Inú Ọlọ́run ò dùn sí, inú ń bí Ọlọ́run lọ́run, because téèyàn bá lè máa wo àwọn ẹgbẹ́ ọmọ èèyàn bíi tiẹ̀ kí wọ́n máa go through ẹ ẹ ẹ no, no, just go to the villages. Ẹ já lọ sáwọn abúlé, àwọn ìyá kan ń bẹ ń bẹ, àwọn ìyá kan ń bẹ ń bẹ, àwọn ìyá arúgbó. Tẹ ẹ bá ẹ bèrè sí pé lóní wọ́n ń ta kerosene, kerosene jálá kan tí ò bá ti lé ₦2,000. Àwọn ìyá yẹn rí wọn mọ gáàsì lò, bí wọ́n fẹ́ lò gan, gáàsì gbówó lórí. In tí wọ́n lè afford tó jẹ́ ti mẹ̀kúnnù láyé ìgbà yẹn tí wọ́n ń lò ní kerosene, wọ́n á bá ra kerosene ìgò kan, kerosene ìgò bíi bíà kan sìn, owó tí wọ́n ń tà is more than ₦2,000. Àṣogun wa láyé ni tó wá dìpà tí gbogbo àwọn ẹ bá pa gbogbo àwọn èèyàn tán kílù tó dà lẹ́wà tẹ̀sẹ̀ sọ́kẹ́ tó lù sí. Ṣùgbọ́n it's unfortunate, a sì tún rá wọn àwọn ebi nà kan, àwọn tí yé wọn ti ra, tí wọ́n rántí ibi tán ti ń bọ̀, wọ́n á dẹ̀ tún máa support àwọn again. Mo ti ṣètò yẹn sẹ́yìn. Nàìjíríà lèmi ti rí táwọn yóò tún máa support àwọn amúnisìn wọn, àwọn tí wọ́n fìyà jẹ wọn, they will be supporting them day and night. Irú ìgbé ayé wo nìyẹn? Àwọn Fúlàní, ẹ ti rí wọ́n yarí o, wọ́n yarí má rẹ̀ lọ́wọ́ o. Wọ́n ní Tinubu, bill èyí tó gbé wá ẹ̀kọ́ ní àní kí wọ́n tó gbé bill yẹn dọ̀hún ní Ìdúmẹ̀ tí ń sọ wípé Dead on arrival, pé kó kàn tiẹ̀ tó dọ́dọ̀ àwọn ti kú, pé kò sọ̀rọ̀ lórí ẹ̀. Kí dẹ̀ ló jẹ́ ó kú? Torí pọ́n ní owó sàrà tẹ́ ń gbà, àní fún yín lówó sàrà mọ́. Now, ẹ tún wá wò nǹkan kan. Àwọn people yìí, wọ́n ti strategy wọn lágbára. Àwọn òyìnbó àwọn oníṣìn, àwọn ló kọ́ wọn lọ́gbọ́n yẹn. They are now claiming, ẹ mọ̀, according to tí wọ́n ń lò Nàìjíríà sí, àwọn ló pọ̀ jù. They have more states. Automatically, kò sí nǹkan tí wọ́n fẹ́ ní house yẹn, àfi tí wọ́n bá fẹ́ ni wọ́n ní go through lórí ẹ̀, because àwọn ni majority. Fact ni mo sọ fún yín yẹn. Ẹ rí sìn tí Gombe bá dìde, tí Nasarawa dìde, tí gbogbo ẹ̀ dìde, ẹ máa rí pé bill yẹn wá pa. Now, Ali Ndume wá ń sọ fún wọn, ó ní kí ló dé tí wọ́n wá ń yára pé wọ́n ṣàfẹ́ lo everything láti tètè pass bill yẹn kó lè wọlé. Ó ní wọ́n wá ń ṣe gbogbo ẹ̀ pé gbogbo tó yẹ kí wọ́n follow, wọn ò follow ẹ̀. Wọ́n sáré fẹ́ lo opportunity láti pass bill yẹn into law, wípé owó sàrà tẹ́ ń gbà àní ẹ̀mọ́ gbà máa. Wọ́n sì yarí pé dandan àwọn ọmọ gbà lọ ni, pẹ̀tù àwọn ni. Now, nígbà táwọn tẹ ní wọn gbọ́n tán ní dandan àwọn ọmọ gbowó lọ ni, ṣé bẹ́ẹ̀ làwọn wà dúró sí? Ẹ̀wọ̀n tó ju àwọn èèyàn rí bí yìí. Thank God, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà lókè òkun, ẹ̀yin tẹ́ wà ní Germany, America, ní UK ní, everybody ló lé èèyàn ń bì. Ẹ pa àwọn èèyàn bá bá ń parọ́, kẹ́mu kẹ́mu tí wọ́n ń go through nígbà tí wọ́n ti ń ta rice. Ọdún ò tí ì dé o. Program tí mo ń gbọ́ yẹn, people are saying káwọn tètè lọ máa ẹnu tọ́rọ́kọ́bọ̀ táwọn ní lọ́wọ́, káwọn tètè lọ máa ra nǹkan pamọ́ kó tó di pé yóò di middle of December, pé tó wá máa fi di middle yẹn, pé yóò terrible. Aláwọn èèyàn ń sọ wípé ayé ìgbà kan ni ẹ lọ ra minerals fáwọn ọmọ, pé ẹ fẹ́ ra nǹkan lọ́rìn dòdò. Wọ́n ní kò sí tó jọ wọ́n bẹ́ẹ̀, wípé lọ́tẹ̀ yìí omi ní everybody wọ́n ṣe kíni, pé láyé ìgbà yẹn ni pé alẹ́ yẹn kan sọ ní láyé ìgbà kan, wọ́n á kàn tiẹ̀ wò ó, wọ́n máa ra aṣọ, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n bí tí nǹkan dé ń sìn, kò sọ̀rọ̀ aṣọ mọ́, pé omi làwọn ọmọ òmu ni wọ́n fi sọdún, kò sẹ́lẹ́rìn dòdò kankan mọ́. Ẹ wo ibi tí wọ́n bá àwọn èèyàn dé. Wicked souls. Àwọn dẹ̀ rí wọ́n ń gbádùn ilé ọ̀fẹ́, mọ́tò tí wọ́n ń lò, ìmí lo mọ́tò more than 200 million láàrùn mọ́tò ẹyọ kan. And these people tẹ́lẹ̀ ń rule, tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣèlú kó dáa fún, they are not asking for many, too, too many things o. Wọ́n kàn fẹ́ jẹun, wọ́n fẹ́ káwọn máa ríbi sí àwọn lọ, káwọn máa tajà. Tó bá sọ pé ìlú tó easy jù láti lead láyé, Nàìjíríà ni. Ṣùgbọ́n àwọn ìkà, àwọn ẹni bí gbogbo tí wọ́n kóra wọn jọ, tí wọ́n pera wọn lólórí, no, they just keep on láti máa ní aráàlú lára. Oúnjẹ lásán. Ṣẹ́rí, ẹ̀yin tẹ́ ẹ̀ bá wà Nàìjíríà tí mò ń sọ yìí, ó lè má fi gbogbo ara yẹ yìí bọ̀. Mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín náà lè ní ọmọ, ẹ láwọn ẹbí, ẹ lára, ẹ níyà, ẹ ní bàbá ní Nàìjíríà. Mo mọ̀ pé ẹ ń communicate pẹ̀lú wọn from time to time. Ẹ bi wọn, kí lójú àwọn èèyàn rí lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí lójú wọn rí lọ́wọ́lọ́wọ́ báyìí? Ojú wọn rí mọ̀ bo. Ó ṣe kí ni? Ojú wọn rí mọ̀ bo. Tẹ bá rí táwọn èèyàn ń jẹ, ẹ̀rù Ọlọ́run á bà yín. Tẹ bá rí táwọn èèyàn ń jẹ, ẹ̀rù Ọlọ́run á bà mí. Ẹ máa máa wò pé so possible kọ́mọ ènìyàn kó máa gbérù gbé ayé yìí? Ẹ máa máa sọ bẹ́ẹ̀, so possible kọ́mọ èèyàn máa gbérù gbé ayé yìí? Ẹ máa máa sọ pé so possible, ó dẹ̀ possible. Ìgbé ayé táwọn èèyàn ń gbé nìyẹn. Wọ́n ti sún àwọn èèyàn, wọ́n ti sún wọn kò gírí. Ìyà yẹn wá ṣe kí ni? Ó terrible. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń mo ní mi ò ní pẹ́ ni, mo dẹ̀ ti ń pẹ́. Mo ti sójú òpó lẹ̀ tábàárẹ̀ yìí tẹ́ fẹ́ pè. Àwọn Fúlàní ti yarí o. Wọ́n ní bill tí ààrẹ Tinubu gbé wá, wọ́n ní fáfáfáfá fáò ní o. Wọ́n láwọn ń tòótọ́ o, ọtí àràámù ni nílùú àwọn, àràámù ni, àràámù ni. Wọ́n ní ṣùgbọ́n VAT tí wọ́n ń gbà lórí ẹ̀ kì í ṣàràámù. Ọgbẹ́ yìí mùsùlùmí bẹ́ẹ̀ náà, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ yìí o. Ṣé bẹ́ẹ̀ pàgàbàgebè ayé àtọ̀run nìyẹn? Ẹlẹ́ẹ̀mọtí, ẹ̀ẹ̀mú sìgá, àwọn nǹkan yẹn pọ̀. Àwọn méjì tí mo kàn rántí nìyẹn. Wọ́n pọ̀. Wọ́n ní àwọn òun lọ́dọ̀ tàwọn o, àwọn ò fàyè gbà, àràámù ni nílẹ̀ tàwọn. Ìjọba wa ní òkè ìgbà tó ti járàámù.
Ẹni tí ò mutí tó fẹ́ máa náwó ọtí, owó àràmù ló fẹ́ náà. Ẹ má wulẹ̀ náwó ọtí mọ́. Wọ́n tún wá sọ, wọ́n ní gbogbo mineral resources, àwọn nǹkan àlùmọ́nì ilẹ̀, owó tẹ̀ ń generate nípínlẹ̀ yín, òun là á fi máa pín owó báyìí sí. Kì í ṣe pé ẹ kó owó Èkó wá, ẹ kó owó Tògùn wá, ẹ kó ti Rivers State wá, ẹ kó ti Niger Delta wá, á wà kó gbogbo ẹ̀ pọ̀. Ẹ wà mú wọn sọ fún wa wípé ẹ̀yin nìyà ń jẹ jù, àwọn ọmọ out of school ọ̀dọ̀ yín ló pọ̀ jù sí, àwọn mèǹgèrí àbí kí ni wọ́n ń pè wọ́n, àwọn oníbàárà ọ̀dọ̀ wọn ló pọ̀ jù sí, population yín ẹ̀yin lẹ pọ̀ jù, ibi tó gùn ń jà jù ẹ̀yin ni. Gbogbo ìdajì owó tá a wá pa á wà kó fún ẹ̀yin torí pé ẹ̀yin nìyà ń jẹ jù, a sì owó tá a sì rí lọ́dọ̀ yín ò wọ́ tiẹ̀. Òun ló fa wàhálà o. Ó wá yẹ wá láwọn ará bí ògbọ́n, wọ́n gbọ́n, wọ́n mọ tí wọ́n ń ṣe. Bóyá bàbá wọn tó kàn tiẹ̀ jáde gan, bóyá ó kàn múra ẹ̀ ṣeré, tó lò mú wa ṣeré ni, tó láwọn ti fẹ́ máa lọ, because kò yé mi. Ẹ̀hẹ́n, ẹ ṣé jàre, ẹni Ọlọ́run dá, ẹni Ọlọ́run dá, ẹ ṣeun. Ẹ máa gbọ́ o, àwọn nǹkan yẹn ni wọ́n ti bá mi kọ́ síbí. Ẹ̀yin tẹ́ bá tún rántí mi náà, ẹ tún bá mi kọ́. Now, wọ́n ní no beer, no eating of dogs. Ẹ máa gbọ́ o, wọ́n láwọn ò ń jajá, àwọn ò mọtí. Owó tí wọ́n sì ń rí lórí ọtí, àwa náà ò ní fún yín mọ́ torí ẹ̀ tọ́tí lọ́dọ̀ yín. Ìyẹn ìkan. Now, ẹlẹ́ẹ̀kejì, dog. Ṣé mọ̀ pé ajá is a lucrative business? Ẹlòmíì ra ajá 1 million, ajá ẹyọ kan, àwọn ajá ńláńlá lóríṣiríṣi tó lè jẹ́ pé ìjọba ń rówó ń bẹ̀. Ṣùgbọ́n àwọn ní tàwọn o pé lọ́dọ̀ tàwọn o, àràámù ni. Ẹ̀hẹ̀n, ìjọba wa ní òkè tẹ́ńgọ̀ wípé Ọlọ́run ò bá yín lọ́wọ́ sí lọ́dọ̀ tí yín, àràámù ní lọ́dọ̀ tí yín. Àwọn ìpínlẹ̀ tí wọ́n fààyè gbà á, tí wọ́n ń rówó lórí ẹ̀, a ní fún yín lówó ajá mọ́ o. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní owó tíjọba ń já, ìyẹn VAT tí wọ́n ń gbà lórí hòtẹ́ẹ̀lì, pé hòtẹ́ẹ̀lì àràámù náà ni, àràámù ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé Boko Haram, kí ló dá Boko Haram lẹ̀? Wọ́n ní wèé Western education is àràámù. Now, ẹ wá máa gbọ́ o, wọ́n wá ní revenue from school from West and so on. Ẹ máa gbọ́ o, owó tíjọba tó rí. Now, ẹ ti lẹ́ẹ̀fẹ́ education, àràámù náà ni, ẹ mọ́ wulẹ̀ gbowó tá à ń rí náà lórí education mọ́. N tó dá wàhálà lẹ́ nìyẹn o. Àṣùgbọ́n àwọn ní dandan àwọn ọmọ gbowó lọ ni. Ẹ máa gbọ́, wọ́n láwọn fẹ́ máa gbowó lọ ni. Ẹ gbọ́, só yẹ kó rí bẹ́ẹ̀? Ṣebí gbogbo táwa ti ń rí, tá ti wò rí pé tí ìran Yorùbá bá lè dúó, tá a dúó papọ̀, ẹ wo adúrú ohun àlùmọ́nì ilẹ̀, mineral resources tọ́lọ̀ fi jíǹkí wa ní South West mi. Ẹ wo tọ́lọ̀ fi jíǹkí wa. Ẹ̀yin èèyàn, ṣé kò ṣe Singapore àbí ìlú wo nìyẹn tí wọ́n wá mú èkùrọ́ lọ́dọ̀ wa tí wọ́n lọ gbìn nígbà tí a sì ń ṣepo nílùú yìí dáadáa? Àwa ní the most country tó ń produce palm oil jù ní gbogbo àgbáyé. Wọ́n sì lọ Singapore àbí ìlú wo nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi Google ẹ̀, ẹ bá mi dárúkọ ìlú yẹn síbí. Wọ́n ọ̀dọ̀ wa náà ti wá mẹ́kùrọ́, wọ́n ti mú lọ. Ìyẹn orílẹ̀-èdè tí mò ń sọ ilé ní, àwọn ní the most, àwọn náà ń produce oil jù, ìyẹn palm oil, ní gbogbo àgbáyé. Gbogbo nǹkan tá à ń produce technically, wọ́n dẹ̀ ṣe kíni? Wọ́n dẹ̀ pa fún wa. Wọ́n ṣe kíni? Wọ́n pa fún wa. Ẹ wo kòkó tá à ń produce tẹ́lẹ̀, ṣe bá yé Western Region, àwọn bàbá Awólọ́wọ̀, ṣe bí tí wọ́n fi rí ìlú ṣe nìyẹn. Owó kòkó, Cocoa House sì ń bẹ n'Ìbàdàn dọ̀la. Gbogbo business tó jẹ́ ti Yorùbá, gbogbo àwọn companies tó jẹ́ ti Yorùbá, ẹ̀yẹ wo the first television station, ṣe bí gbogbo ẹ̀ náà gbà tí wọ́n kó fún Nàìjíríà tán ló ti di property Nàìjíríà. N táwa fowó wa ṣe nílẹ̀ wa ń bì kẹ́yìn náà máa wo rádaràdá o. Ó wá yá kọ́lọ̀ má jẹ́ kéèyàn ó gọ̀, káwọn kan wá máa sọ fún wa wípé ẹ wọ́n Nàìjíríà kan ló pé wa. Só pé wa àmọ́ fìyà jẹ wá? Kò pé wa. Èrè kí la jẹ ń bẹ̀? Kò pé wa rárá. Kí ni mo sọ fún yín? Mo ní kò ṣe kí ni? Kò pé wa rárá. Ìyàmọ́nù ìyà ni. Now, tá bá ráwọn oníjẹkújẹ kan, wọ́n á dẹ̀ tún máa fẹnu, wọ́n á tún máa pariwo ẹ̀ wípé ẹ̀hẹ́, thank you, thank you, Adéọ̀sùn Adérẹ̀mí, yes, Malaysia.
God bless you, sir. Malaysia ni. Ọ̀dọ̀ wa mìíràn tí wàá mẹ́kùrọ̀, you can Google it, the story is there. Ẹ lọ wo tí wọ́n ń produce lénìí lọ́dọ̀ wa mi yìí, gbogbo ẹ̀ la ní. Irú àwa yìí náà n tán fi tọ́ wa dà, n tá a ṣe dàgbà nìyẹn. Ọmọ oko paraku là wa. I can never deny it. N tán fi brought wa up nìyẹn. Inú n tá a dàgbà sí nìyẹn. Àwa lóko, oko kókó wa lọ jaburata, kòkó ó lọ jaburata, oko ẹ̀gẹ́ ń bẹ, àgbàdo lọ jaburata, ọ̀pẹ ńkọ́, ó lọ jaburata, gbogbo ẹ̀ la ní. Obì ńkọ́? Kódà àwọn aláwọn àgbẹ̀ kan gbà yẹn tí wọ́n ń gbin rọ́bà. Now technically, ẹ wo gbogbo àwọn kìnìún ìbò ló wà lẹ́nìí. Now, èló ni wọ́n ń ta kílò kòkó báyìí lọ́jà àgbáyé? Ó ti di gold, but technically wọ́n bá pa gbogbo kìnìún yẹn. Ẹ lè gbọ́ kán sọ wípé ìjọba gbé 20 billion sílẹ̀ fáwọn àgbẹ̀ oníkòkó wípé ó yá, ẹ lọ fi develop ara yín. Ṣùgbọ́n tá a bá dá wà fúnra wa, ààyè yẹn máa wà. Gbogbo nǹkan tá à ń produce fúnra wa, ààyè ó wà láti ṣe kíni. Even ọ̀pọ̀lọpọ̀ àwọn graduate wa tí wọn ò ríṣẹ́ yìí, yes, opportunity ńlá fún wa ni. Ẹ̀yin wo lẹ fẹ́ ṣiṣẹ́ àgbẹ̀ nínú yín? Ó yá, owó rèé, tractor rèé, gbogbo àwọn machineries tẹ nílò rèé láti ṣe oko tí ó pọ̀, oko táwọn tó yẹ pé oúnjẹ tá à ń produce gan à ní lè jẹ tán, tá tún máa ta sókè òkun. They will never do that. The only thing tí inú wọn ń dùn sí òní bí a ṣe ń jẹ àwọn graduate ẹ̀ tó ń fi wọ́n ń ṣẹrú. Nígbà tó ọmọ bá lọ school, ẹ̀ka o, láti primary school ọdún 6, secondary school ọdún 6, that's 12 years. Ó tún wá lọ university ọdún 4, ẹlòmíì ṣe course ọdún 7 àbọ̀dún 6, tó ti ń lọ bí 20 years lèyàn fi kàwé. Ó wá tún wá kàwé yẹn tán, ó wá fi ń ru pure water. Ṣe rí pé gbogbo àwọn tí wọ́n pera wọn lólóṣèlú yìí, Ọlọ́run máa ṣèdájọ́ gbígbóná fún gbogbo wọn. Àwọn dẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń tọ́jú àwọn ọmọ tiwọn. Now just go back to Nigeria. Ẹ lọ wo gbogbo àwọn iléeṣẹ́ ìjọba tó nítumọ̀. Let's start from Central Bank. Ẹ lè rọ́mọ ọmọ ẹni tí ò mọ̀, ọmọ olóṣèlú, gbogbo àwọn tó wà ń bẹ́ẹ̀ sìn. I know it. Mo mọ bàbá kan gbà kan, Central Bank ni bàbá yẹn wà. Ó ní opportunity ló ń rí tí ìyá kan help àwọn láyé ìgbà yẹn táwọn fi wọbẹ̀. Bàbá tí mò ń sọ yìí, grad ọmọ mẹ́ta ló ní tó ti graduate, kò rí kankan mú wọbẹ̀. Ó ní àwọn kan máa wà ń bíṣẹ́ ẹ̀ kàn ráwọn ọmọ kéékèèké yẹn ni, àwọn ọmọ àwọn olóṣèlú wọ́n ń wọlé síbẹ̀. Wọ́n wá sí pé wọ́n wọlé nìkan, àwọn ni wọ́n wá fi ń sọ̀gá lé àwọn tó wọ́n bá ń bẹ̀, àwọn ẹgbẹ́ bàbá wọn lórí. Gbogbo àwọn senators tẹ́ ń wò yìí, gbogbo àwọn governors tẹ́ ń wò yìí, wọ́n ní candidate, wọ́n lọ́mọ, gbogbo wọn ló lọ́mọ láwọn Central Bank, mint, ibi tí wọ́n ti ń print owó Nàìjíríà, àwọn ibi tó nítumọ̀. Tálíkà nìkan ló ń jìyà ẹ̀. Torí ẹ̀ ló ṣe máa ń dùn mí, máa rà àwọn ajá olóṣèlú kan lórí social media. They will be talking nonsense. Ẹ máa máa defend nǹkan burúkú. Àlébi ń pa àwọn èèyàn, wọn àrò jẹjẹ, you are now defending them. Ṣé wọn mọ̀ pé ó ti bàjẹ́ tẹ́lẹ̀ ní? Ṣé wọn mọ̀ pé àwọn ò lè rí ṣe kán tó gbaṣẹ́ ni? But torí personal stuff tí wọ́n, they don't care. Àmọ̀rí ìbá kú, káwọn sáà tí wọ́n ṣe kíni, kí wọ́n máa live fine, kí wọ́n máa live fine, kí wọ́n máa jẹun, kí wọ́n máa dá léṣẹ́ lẹ̀, gbogbo léṣẹ́ tí owó tí ò lè wúlò fún wọn, kí wọ́n máa kó jọ, kí bí kí gbogbo ayé di tiwọn nìkan. Kò dẹ̀ lè di ti yín. Ọ̀pọ̀lọpọ̀ yín máa padà kúkú gbóná ni. Yes, torí àwọn aráàlú, àwọn ọmọ tí wọ́n kàwé, tí wọ́n jìyà, tí wọ́n kàwé, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n ríṣẹ́, tẹ́ ẹ̀ sọ, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n di yahoo. Ṣe mọ́ lọ́wọ́ tó bá dilẹ̀ lè súnmọ́ aránṣẹ́. Ìgbà tọ́pọ̀lọpọ̀ wọn ò ríṣẹ́ sí, ẹlòmíì ti rìsọ́tà pé ó jẹ́ náà lọ́mọ lu jìbìtì gàrí, ó ti di yahoo. Ṣe bẹ́ẹ̀ ráwọn àwọn ritualist bó ṣe pọ̀, àwọn olè ń bá ń bẹ̀? Àwọn ọ̀dọ́ tí wọ́n kàwé tí wọ́n ríṣẹ́, wọ́n ti wá rí ọ̀nà yẹn bí ìgbà pé best way nìyẹn. Àwọn ọmọbìnrin náà ń kọ́ ẹ̀rí wọn, wọ́n dolóṣó. Àwọn ọmọ ti dáadáa kúdà, àwọn ọmọ wọ́n ti sọ wọ́n do ní drug ìmí. Ah, in the next 10 years, ẹ̀rí tí ó mọ ṣẹlẹ̀, ẹ máa rí kú ọ̀wọ́ọ̀wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti mùmú kúmu, ó ti gé ọjọ́ ayé ẹ̀ kúrú látàrí àwọn ìjọba burúkú tí wọ́n ṣe tó yẹ kí wọ́n ṣe. Gbogbo yín lọ́lọ́ máa dá lẹ́jọ́, yóò dá yín lẹ́jọ́, yóò dá àwọn ọmọ yín lẹ́jọ́. Gbogbo tẹ́ ẹ ṣe pátá làwọn ọmọ yín ó jìyà ẹ̀. Wọn ní lọ láì jìyà. Ọlọ́run á bẹ̀ẹ̀sẹ̀ yín wò.
Láti ìran kìíní, kejì, kẹta, títí dé kẹrin lórí àwọn ọmọ yín, because gbogbo àwọn ọmọ tẹ́ ìjẹ́ kí life wọn nítumọ̀ yìí, gbogbo wọn pátá lọ́lọ́ máa du gbogbo yín. Just look at what is going on. Ẹ tó bá mọ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú lẹ máa mọ̀ wípé ìlú ò rọgbọ. Ìbá sọ tẹ́ ìbá sọ pé èmi rí jẹ, àwọn yòókù nǹkan tí wọ́n rí jẹ sáwọn sẹlọ̀ ni. Ṣebí torí àwọn adarí ibú iná ni, àwọn ni wọ́n bá everything jẹ, bá everything jẹ láti 1999. Just look at it. Torí ẹ̀ lágbo ariwo bàbá bá sọjọ́ yà, àwọn náà tún wá jáde, àwọn ò support Oòduà Nation, wọ́n á tún máa sọ̀sọ́ kú sọ Nàìjíríà làwọn fara mọ́ ń dà wọ́n. Gbogbo oko Operation Feed the Nation, wọ́n sọ di tara wọn, wọ́n wá kọ́rọ̀ yẹn jọ. Wọ́n mọ̀ pé lójú gbogbo wọn náà ní gbogbo ó ti bàjẹ́. Ohun tó ju àwọn èèyàn rí. Torí ẹ̀ ló fi jẹ́ pé everybody, this is the time. Kò sóore kan tó lóṣèlú fẹ́ ṣe, ọlọ́ngbọ́, àfi tá a bá ń tara wa lókù. Kò sí kíni, kò sí oore kan tó lóṣèlú fẹ́ ṣe kíni tó fẹ́ ṣe fún yín. Kò sóore kan tó fẹ́ ṣe fún yín o. Ẹ̀yin èèyàn tẹ́ bá fẹ́ pè, ẹ lè pè sórí nọ́mbà tẹ́ ń wò yẹn o. Ẹ tí ò bá dẹ̀ sẹ́ni tó fẹ́ pè, bóyá kí n máa lọ, because inú mi bàjẹ́ lónìí. Inú mi ò dùn, inú mi ò dùn rárá, inú mi ò dùn rárá. Torí tẹ́ bá jáde lọ sí gbòòrò máa sà, tẹ́ bá jáde lọ sí gbòòrò, tẹ́ rí tí àwọn èèyàn face, ah ah, ẹ̀yin èèyàn, ó le gan o. Ẹ̀ ń gbọ́ mi àbẹ́ gbọ́? Ìgboro le o. Ẹ̀yin tẹ́ wà lọ́n, tẹ́ bá láwọn tó bá pè ní wọn parọ́ o. Ìgboro le o, ìgboro le o, ìgboro le o, ìgboro le o. Mo tún wá ń gbọ́ ń jò ní wọ́n níjọba ìpínlẹ̀ Èkó láwọn àwọn fẹ́ cancel pure water, àwọn ò fẹ́ nígboro mọ́. Mo lè rẹ́rìn. Àwọn ò fẹ́ pure water nígboro mọ́. Ẹ mọ iye thousands of people tó yẹ pé pure water ló fi ń feed. Ẹ mọ iye thousands of people tó yẹ pé owó pure water, ibi pure water làwọn ti ń jẹun. Gbogbo àwọn táwọn sọ wọn ní san tax, wọn san tax, wọn san tax. Now ẹ̀yẹ, thank you jàre, ẹni Ọlọ́run dá. God bless you, sir. Mo like àwọn point tẹ́ ń fún mi, ẹ rán mi létí àwọn nǹkan kan. Now ẹ̀yẹ wo Zamfara State. Ṣé àwọn pé Zamfara State, gold pọ̀ mẹ́yẹn gan. Now wọ́n allow Zamfara wípé gold tí wọ́n bá ń wà ní Zamfara, it belongs to Zamfara. Kẹ́ lè mọ́rú ìlú burúkú tá I don't just know. Ṣe bí mo ṣètò kan jò ní tán gbé wá tán ní àwọn fẹ́ kí kó fi sàríà kó wà ní gbogbo state. Mímọ́ tó kàn mí pẹ̀lú sàríà. Ẹ̀yin tẹ́ bá jẹ́ mùsùlùmí tẹ́ fẹ́ máa lo sàríà, ẹ lọ ẹlẹ́ máa lò ó, kò sí jà ń bẹ̀. Ṣe bí tẹ́ fẹ́ ni ẹ máa lò ó. Bọ̀ bó lẹ́sìn wá sọ pé ẹ fẹ́ impose sàríà lé mi lórí. Irú Zamfara tí wọ́n ń sọ yìí, gold wọn tí wọ́n ń wà, wọ́n ní ìpínlẹ̀ wọn lónìí, ṣùgbọ́n owó tí wọ́n ń generate lẹ́kọ̀ọ́, Zamfara ti ń ní bẹ̀ o. Ẹ̀yin náà ráyé ṣe rí country, ṣe rí country, ṣé country lélẹ̀ ní ò sí country ni. Níta bá sàwọn kan ní ẹ mọ́ gbàdúrà, America is America, we always say God bless America. Ṣé nǹkan tá America ṣe lẹ́yìn ṣe? Ṣé báwọn olórí America ṣe ṣe rè tí àwọn aráàlú wọn tínú wọn ṣe dùn, tí wọ́n ṣe ń pariwo "God bless America"? Àwọn ò ṣe báyìí. Àwọn ń ṣe rightly, wọ́n ṣe tó yẹ kí wọ́n ṣe. Àwọn bàbá wa bọ̀, wọ́n ní tí ebi bá ti tán nù sẹ́, wọ́n ní sẹ́ bùṣe. Bẹ́ẹ̀ bá wà l'Amẹ́ríkà, bí ebi kọ́ ẹ jẹun, oúnjẹ yóò kàn tí ẹ̀kọ́ bí nǹkan tí ẹ lọ́bẹ̀. Mo sáà láwọn èèyàn tí wọ́n wà ńbẹ̀ tí wọ́n ń sọ bí Amẹ́ríkà ṣe ń ṣiṣẹ́, bí Amẹ́ríkà ṣe ń wọ̀, bí nǹkan ṣe ń ṣiṣẹ́ ńbẹ̀ yẹn, tí wọ́n ń sọ fún wa. Mi ò débẹ̀ rí tòótọ́, bọ̀ aláwọn èèyàn ńbẹ̀ tí wọ́n ń sọ bí nǹkan ṣe rí, bí nǹkan ṣe ń lọ ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n yìí gbogbo wọn náà ló ń lọ́bẹ̀ o. Wọ́n rí bó ṣe rí ńbẹ̀ ọ̀pọ̀ ìdìbò náà kọ́ mu kí wọ́n á ṣe nǹkan gidi. Wọ́n máa gbá wọn òfin rádaràdà rán wọn. Àwọn Fúlàní sáà ti yarí mọ́ yín lọ́wọ́ o. Wọ́n ní tax tẹ́ fẹ́ gbé wá, àwọn ò gbà o. Wọ́n láwọn ò ní gbà. Wọ́n ní ẹ gbé tax yín lọ, tax ò lè ṣiṣẹ́ o. Pé bó kàn tẹ̀ jẹ́ pé àwọn ò mutí, àwọn lè káwọn gbowó táwọn rí tán rí lórí ọtí nípínlẹ̀ míì, pé kì í sàrámù lọ́dọ̀ tàwọn o, ṣùgbọ́n kankan mọ́ mutí nìkan làrámù.
Ọlọ́run, àbí sùúrù, àbí sùúrù. Ẹ jẹ́ n kí àwọn èèyàn wá díẹ̀. Alọ́ ṣe ẹ alọ́, mo rí yín, mo kí yín. Ẹni Ọlọ́run dá, ẹ ṣe ń jà, mo rí yín, mo kí ẹ̀yin náà. Adéọ̀sùn Adérẹ̀mí, ẹ káàbọ̀, mo rí yín lórí ètò. Bákan náà, Ọlárìnwájú, Ọlárìnwájú lélẹ́yìí o, Stephen, mo rí ẹ̀yin náà. Grace Ògúnsínà, mo rí yín ẹ o. Michael Láwẹ́, mo rí ẹ̀yin náà o. Bákan náà, Prince Adésínà Akọgun, mo rí yín o. Muritàlá Ọdúnọlá, mo rí ẹ̀yin náà. Tìámíyù Nurudeen, mo rí ẹ̀yin náà o. Bákan náà, Prince Adésínà, mo rí ẹ̀yin náà. Àwọn èèyàn pọ̀ ń bí yìí. Mrs JP M O Oye, mo rí ẹ̀yin náà, mo kí yín. Fatima Lasisi, ẹ káàbọ̀. Victoria Ọlọ́ba, mo rí yín o. Ọlájídé Balas, mo kí yín. Akins Adéwùmí, mo rí yín. Adéwùmí Adésọlá, mo rí ẹ̀yin náà, mo kí yín o. Oyíndàmọ́lá Ọlábísí, mo rí yín, mo kí yín. Tútù Tútù Ọlá Ahmed, mo rí ẹ̀yin náà, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́kẹ̀ tí ẹ wà lábẹ́ aṣọ tí ẹ comment, ok, ìpè kan wọlé, tẹ́ ẹ comment, mo rí ẹ̀yin náà, mo kí yín. Ok, ẹ jẹ́ kí n gbé ìpè yìí bí a ṣe ń tẹ̀síwájú lórí ètò. Hello, hello, ẹ mà káàbọ̀ sá. Yes sir.
Ẹ rà sà.
Yes sir, ẹ káàbọ̀. Àwọn èèyàn tí ń gbọ́ yín bẹ́ẹ̀, ti wà lórí ètò.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín sà.
Ṣé ẹ rí báwọn people yìí ti ń ṣe yìí, tí Yorùbá ò bá prepare, Ọlọ́run ló máa ṣàánú wa. Ẹ̀yin náà wo Ọbásanjọ́ tẹ́ dárúkọ nísìn láti àti máa táwọn èèyàn bá ń celebrate ẹ̀ tó ń rìn káàkiri, ó máa ń bí mi nú. Oore wo ló ṣe fún ìran Yorùbá ní 8 years tó wà bẹ́ẹ̀?
Kò sí o, àkóbá ló ń ṣe fún wa o.
Ó mú Bọ́lá Ìgè olùpàlọ̀. Ṣe é ráwọn people yìí, ẹ̀yin tí a bá kàn wo Nàìjíríà lẹ́nìí, ẹ kàn máa rí pé like play, like play, like play, like play, gbogbo kan dẹ̀ dojú tí ò látúnṣe kankan. Ẹ wà máa wò pé ṣèlú tá à ń gbé tẹ́lẹ̀ kọ́ yìí, káwọn kan dẹ̀ lọ fi orí burúkú tí wọn kẹ́dẹ̀ máa fi kó bá gbogbo ọ̀ràn tó kù. Ẹ̀yin náà wo Lagos State, wọ́n lọ ń sọ Alábà market ní Àgbọ̀n Ìrọsì market. Wọ́n lè wo làgbọ̀n Ìrọsì tèrè Yorùbá.
Kò yé mi o, kátikàti. Èmi ò kẹ́tẹ́ mọ̀ pé Àgùròsì ní ọjà yẹn ń jẹ́.
Abẹ́rẹ́ kó fọ́nì yíkó wá pa Akíntọ́lá mọ́bàdàn lọ. Premier Western Region, ó wá pa mọ́bàdàn. Àwọn ọmọ Yíbò tún wá lórí láyà, wọ́n tún wá lọ sọ market nílẹ̀ Yorùbá lórúkọ ẹ tó wá pa Premier wa mọ́bàdàn. Wọ́n tún wá ń bá yín sọ̀rọ̀, ẹ tún wá ń lọ kóòtù ní tí ò ṣe é ṣẹlẹ̀ nílùú ti yín. Ṣé àwa dìdìrìn ni àbáwọn olórí wa tá à ń pè ní leader Yorùbá àti gbogbo wọn èsè Yorùbá ni? Ẹ lọ wò nísì, kẹ wo gbogbo list àwọn tí Tinubu yàn. Lẹ́yìn máa tó wà ní ìjáde passport yẹn nìkan ló ń ṣiṣẹ́ tí change everybody gan mọ̀
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
pé changes dé. Gbogbo àwọn tó kù, àmọ́ wúlò wọn. Wọ́n kàn kórìí jọ, àmọ́ nǹkan, àmọ́ department tí wọ́n wà, àwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbà ṣiṣẹ́, àwọn táwọn náà ń ṣe fún masses. Ṣẹlẹ̀ jẹ́ káwọn ilé máa yarí lọ bí wọ́n ti ń yarí lọ báyìí, wọ́n lójú túbọ̀ díẹ̀ díẹ̀. Ọlọ́run tó fún wa dáadáa tẹ́lẹ̀, bíríìjì náà ló fún wa.
Bẹ́ẹ̀ni.
Tó ṣẹ́rí gbogbo agídí dẹ̀bi dùn náà ni pé ẹ tí wọ́n bá lágídí náà, òun náà alágídí ni. Ẹni àràmù lọ sí ẹ̀dẹ̀ ń gba VAT orí ọtí.
Àbí?
Tí kí lóyìnbó fi create VAT sórí ọtí ni pé téèyàn bá mutí for years, probability wa kò ní diabetes. Lóyìnbó fi create VAT pé kó tó ní diabetes, yóò ti ná tó yẹ tó tó báyìí lórí ọtí. Owó ẹ̀ náà láti máa tọ́jú ẹ̀ lọ́jọ́ iwájú.
Ẹ̀yẹ́ wá claim pẹ́yìn òmùtí, ẹ̀ wá ń gbowó yẹn. Síbẹ̀ la kò tó ni?
Kò yé mi o.
Bọ̀tọ̀ nípa àwọn tó ń gbọ́ wá wa náà, kò sẹ́ni tó nífẹ̀ẹ́ ẹran wa gbogbo wọn. Ẹ wo Ṣèyí Mákindé ní tó ń gbórí burúkú káàkiri ìgboro Ìbàdàn. Wọ́n ń da Ògbómọ̀ṣọ́ ó ṣe ń gba fóun òrí torí pé àwọn Fúlàní ti ń tàn fóun yóò represent PDP ní 2027.
Òun náà fẹ́ dà rẹ.
Ẹ̀kọ́ ìjákujàku yẹn ti lọ kọ́ kinní kan tó pè ní sẹ́ẹ̀rí kinní kan pọ̀ tó Ògbómọ̀ṣọ́.
Mi mọ̀ bóyá ẹ wo ètò tí mo ṣe ń jò ní. Àní wọ́n ń discuss kinní yẹn nílé ìgbìmọ̀ aṣòfin l'Àbújá. Tán sọ pé dandan kí wọ́n sáré pass kinní yẹn pé kí gbogbo Sharia law kó wà ní gbogbo state.
Papọ̀ ní. Ṣé bọ̀bọ̀ kálí ẹ̀yìn tó jọ Yorùbá lójú yín? Question kan ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, ìyá ẹ̀ ò tí kú, ta ló bí ẹ fún?
Ta ni bàbá ẹ?
Ọ̀dẹ́kọ̀ bẹ́ẹ̀. O ti lo chance ilé ó lé lọ, program ló lọ tó ti lọ kó bá rẹ̀, tó ti sọ bàbá ẹ̀ kíní kan, tó mọ́ bìlí fún fóun wá kó ká. Ẹ wá wò ní ẹ mọ claim pé Ìsìláàmù ní kẹ́ mọ́ parọ́, Ìsìláàmù ní kẹ́ mọ́ ṣètò. Èwo kí tó ń ṣe lọ́wọ́ ní ìsìnkí ni?
Àbí?
Ta ni bàbá rẹ? Ọ̀sọ́dà gidi. Ta ni ìyá rẹ bí ọkú? Kò dáhùn. Àwọn wo nìyí ẹ̀jọ́ ṣe kékeré? Ògbẹ́jọ́ lọ kóòtù. Ọ̀wá ń kówè jáde. Ṣé ìwé lẹ́yìn fi jọmọ léèyàn ni?
Kò yé mi o.
Sàtífíkẹ́ẹ̀tì ló fi jọmọ lé wọn.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá. Kẹlẹ́ táwọn people yìí, wọ́n ń plan pẹ̀lú North papọ̀, wọ́n ń plan tí wọ́n sáàrin wa. Ilẹ̀ Yorùbá ò dojú rí báyìí rí láyé.
Bẹ́ẹ̀ ni, ẹ ló sà, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kékeré kan. Ibi tí mo ti sọ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ ìbó ṣe rí nìyẹn, ẹ parọ́. Now, ẹ̀yin ẹ wo Olúwo, ẹ wo kí náà ń pè Mùfútí Ìwó yẹn.
Mufti.
Ẹ máa rí pé ó tún ti lọ sọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, wọ́n sà ń da gbogbo bí tó bá sà ti rí pé all of them are working together. Ẹ má dẹ̀ gbàgbé, Olúwo yìí náà ló ní káwọn Fúlàní máa bọ̀ lọ́dọ̀ àwọn, bí wọ́n bá lé wọn gbogbo ilẹ̀ Yorùbá, ká máa bọ̀ ń wò.
Ṣé ẹ mọ̀ pé àtolúwo àti Mufti, Arẹ́gbẹ́ ló kó àwọn méjèèjì léwò lẹ́ẹ̀kan náà?
Bẹ́ẹ̀ni.
Tàbí fanatic náà l'Arẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Òun àti máa Ṣítù Ṣakí yẹn àti Buhari, àwọn pàdé Buhari nù, àwọn format ẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. Máa Ṣítù tí Ajímọ̀bí ní pé kò lè ṣe gómìnà láyé.
Yes, former minister of communication lẹ́ ń sọ yẹn, mo mọ máa yẹn.
Ẹ tó ti mínísítà rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mínísítà láyé kiri.
Láyé Buhari náà.
Ẹ wọ́n ti pààyàn tó tó fi ògùn náà tó sọ̀rọ̀ rẹ̀.
Èmi ò kàn tí ẹ̀wọ̀n pàmò Òkè Ògùn ni, àfi interview ẹ̀kan tí mo wò láìpẹ́.
So ìran wa nìkan ní àwa là ń kẹ́ran mérò, àwa là kíá, kò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀. Àwọn bàbá tó tó ṣẹ̀wà lẹ̀, wọ́n mójútó lẹ́yìn yẹn làwa fi dé bá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilẹ̀ Ọ̀yọ́ State ní Ṣèyí Mákindé ti tà tán fáwọn Yíbò. Gbogbo BCOS headquarters ó ti tà á. Gbogbo bí Igbó Àgàlà, mo tún ní Igbó Àgàlà, gbogbo bí ẹgbẹ́ Premier Hotel, wọ́n tún ṣe protest tó ní kẹ́ mọ́ àwọn bàbá àgbàlagbà yẹn. O tún lọ ń gbalẹ̀ onílẹ̀ lájíá. O lè travel orílẹ̀ tí wọ́n ń kọ́ tó ń súnmọ́jú títì nílùú òyìnbó. Kí ló lọ́ ń wọlé àwọn èèyàn sẹ́yìn kò tó rí circular road tó ló ń ṣe? Wà ló fún military níbì kan. Gbogbo ibi tí bitumen wà tó ti ṣe yẹ̀yẹ́ pé tó wà ní kíní jọ ṣe yẹ̀yẹ́. Òun àtàdélékè ìjọ tó lóun ṣe launch airport Alákíá tó lóun sọ ní Ládòkè Akíntọ́lá airport. Ìwọ́n tó wà fara kíní jọ ṣe yẹ̀yẹ́, ẹ̀ wọ̀ ní gold ní bitumen wọ́n jọ ṣe yẹ̀yẹ́. Ó kiri búrẹ́dì rí o, sílẹ̀ Yorùbá rí rí báyìí gbà tó ń kiri búrẹ́dì kí Fúlàní jí gbé káwọn bàbá rẹ̀ rówó san níyẹn Ṣèyí Mákindé. Orí fẹ́ wọ́n sí rè dàgbà. Ṣé ká nílẹ̀ Yorùbá òwò wọn dàgbà sáwọn ó dàgbà? Ìtẹ́mi dẹ̀ rí ni pé ẹ rí pé kiri ibi tọ́rọ̀ yìí lọ pẹ̀lú rate tẹ́bi fi ń pa àwọn èèyàn.
Ah, ó tẹ́rígbó.
Ẹ máa wo tí ó ṣẹlẹ̀ sí gbogbo wọn. Torí bọ́rọ̀ ẹ̀ ti ń lọ láìpẹ́, àwọn èèyàn ó sún kàn kiri ẹ̀ lọ kọ́lẹ̀. Tọ́lá yìí tẹ̀ ń dààmú wa, Ẹ̀ tó 20,000.
Pàápàá.
Ilé ẹ̀dá fún almost 280 million people, ẹ̀ tó 20. Tí wọ́n á believe pé táwọn yẹn bá ń pa àwọn lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn tó ń àwọn bodyguard tó ń tó àwọn tètè ń pa family wọn kó dùn sí wọn.
Wọ́n dúró tì.
Ṣé bodyguard ò ní fẹ́ kúdà tó kóun náà jọ ara lù pé ó ti Ọlọ́run ti ṣe àṣírí yín ti tú lẹ́nu? Ẹ mọ̀jọ sùn yín dá, ẹ mọ̀ wá bẹ́ẹ̀ kí ń wà yìí. Ilẹ̀ wa ò ní dílé onílẹ̀ o.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ máa gbé tó bọ̀ sà.
Yes sir, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ nìyẹn. Torí ẹ̀ ṣe rí ibi tọ́rọ̀ dé yìí, a ní dákẹ́, a sì ní sinmi. A máa pariwo wọn ni, a máa pariwo wọn, a sì bẹ̀rẹ̀ sí ní gbégbèsẹ̀. A máa pariwo wọn, a máa gbégbèsẹ̀. Ìyá wa Tóyìn Kọ́láwọlé, mo rí ẹ̀yin náà, mo kí yín. Màmá wa Victoria, mo dúpẹ́, mo kí yín. Olúfẹlá bàbá, mo kí ẹ̀yin náà, ẹ ṣeun, ẹ káàbọ̀. Now, bí n tí mò ń bá bọ̀, àwọn Fúlàní ti yarí o. Wọ́n ní àmọ́ tí ń tòótọ́ àsìtọ́ tí ń lu wa, ṣùgbọ́n VAT tí ń bẹ lórí ọtí àmọ́ gbà. Ṣùgbọ́n ààrẹ Tinubu ẹgbẹ́ ẹjá mọ̀ wò ṣe rọ́rọ̀ ìmọ̀ monitor ẹ̀ dáadáa. Developing story ni, ó sì ń lọ lọ́wọ́ ni, torí wọ́n sáà ń bill yẹn, wọ́n wà lẹ́nu ẹ̀ bí ìdúmẹ̀ bó ṣe ń ranjú ni gbogbo wọn ṣe kíni ni wọ́n ranjú ni wọ́n ràn mú. Ẹjá jọ wọn wo ibi tí gbogbo ẹ̀ tí ó já sí. Ilẹ̀kẹ̀ mọ́jà lé mọ́jà òde yóò padà já síbì kan. Màmá wa Lady B, mo rí yín, ẹ káàbọ̀ mà, ẹ kú gbogbo ìgbà wa. Mọ́jà lé mọ́jà òde yóò padà já bì kan, yóò já bì kan sáwọn aráàlú ẹ̀. Àwọn people wọn ọmọ tó ń pè lébi sá. Tẹ́bí bá dé level kan, àwọn èèyàn máa revolt. Tẹ́bí bá dé level kan, wọ́n á yarí, agbára wọn ò ní ká. Torí I know what I'm saying. Torí ẹlòmíì àárò pé bóyá mò ń exaggerate pẹ̀lú nǹkan tí mò ń sọ. Èmi ni mo mọ tí mò ń sọ. Níbi tí ìlú tó ti dojúrú dé, ẹ máa rí baálé ilé tẹ bá ìrírí tẹ bá ṣe rí wọn, ẹ máa mọ̀ báwọn ilé òun ṣe, wọn ń so ní bára o, wọn ń ṣe fine bára o. N tó dé ló jẹ́ mọ́ tọrọ owó. Wọn á dẹ̀ ọ̀rá súnmọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ báyìí. Ìwọ́gun ò ní l'option tó bá ní lọ́wọ́, you have to give them, torí ìrí tó rí wọn, wàá rí páwọn eléyìí ọwọ́ ìyà ò sí lára wọn. Ṣùgbọ́n Nàìjíríà ti dé bá wọn, Nàìjíríà ti dé bá wọn. Ẹ mọ̀ iye àwọn small small businesses tó ti collapse, tó ti pojú dé. Ohun táwọn yẹn dẹ̀ ń lò nìyẹn tí wọ́n fi ń bọ́ ìyàwó, tí wọ́n fi ń bọ́ ọmọ, tí wọ́n fi ń bẹ́bí. Ṣùgbọ́n the business is no more there now. Pastor John Adélùmọ́lá, mo rí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Business yẹn ò lọ déédéé mọ́ báyìí, ló fi wá di pé baálé ilé wá dun ní bára, ó wá dun ní fine bára lẹ́gbẹ̀ẹ́ gbòòrò. Wọ́n á kàn ra pamọ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ni, wàá máa wò pé, "How come èèyàn tó dáa báyìí tó wá ń tọrọ bára?" Òun kọ́ o, ohun tí Nàìjíríà sọ́dà ni o. Now, wọ́n láwọn ṣe minimum wage, minimum wage 80,000 mélòó ni wọ́n pè? Ẹ bá mi bi wọ́n léèrè, just a bag of rice, èló náà ń tà? Now, ọdún ti dé nsìn, ẹ mọ̀ rí wọn táwọn máa pín màálù fúnra wọn, pín rice, gbogbo oríṣiríṣi, wọn máa já sílé ara wọn kiri ni. Bí tẹ́ bá ti mọ̀ pé evil làwọn people, ìkà ni wọ́n. Ṣùgbọ́n àwọn tí wọ́n fún wa lọ́rọ̀ sọ yóò fò tẹ̀lé wọn. Tó tá à ń sọ pé yóò ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀, ṣé kò ṣẹlẹ̀ báyìí? Ló ń ṣẹlẹ̀ yìí náà, ló ń ṣẹlẹ̀ yìí náà. Àwọn ọmọ sọ ti wá. Àdúrà tèmi ni pé gbogbo ẹni bá náà máa dí àwa Yorùbá lọ́wọ́ láṣẹ Èdùmàrè, á fi wọ́n sà lágbára Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ ti darapọ̀ wá lórí ètò lónìí, bàbá wa tó pè wá, mo kì í. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ̀yin ò pè, ṣùgbọ́n ẹ̀ ń fèrò ọkàn yín hàn bá a ṣe ń ṣètò ìlọ, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ̀yin tẹ́ wà lábẹ́ aṣọ, ẹ̀yin ò pè ń ti yín, ẹ̀ comment gan. Ọ̀hán, ẹ gbọ́, tẹ́mi kan tẹ̀ sí ń sọ ₦100,000. Ọlábísí Adésànmí, wọ́n ní bag of rice is now ₦107,000. Ẹ̀yin náà gbọ́, 107. I don't just know.
Because alẹ́ mi gan tí n bá jókòó gbà ìgbé tó bá ní pé Nàìjíríà lè dà báyìí, máa jiyàn. Ẹ máa gbọ́, ó lẹ́ ń wò yìí o, ó lẹ́ ń wò yìí o. Bag of rice is now 107K now. Ẹ wá lẹ́ fáwọn èèyàn ní 80,000 minimum wage. Kí ni kán fi ṣe? Owó epo ẹgbẹ́ yẹn sókè pé o fẹ́ jáde láàárín lójoojúmọ́, o fẹ́ manage, o ò ná rárá, kó fẹ́ náwó mọ́tò bíi kó má máa ná, depend pé kò síbi tó fẹ́ lọ tó yẹ kéré tó tó ò ní ná ₦3,000 lówó mọ́tò. Now kéèyàn wá máa ná yẹn lójoojúmọ́, ṣé ń gbọ́ mi? Lójoojúmọ́ ò ń lọ bí iṣẹ́. Now kó wá yọ kúò sótówó oṣù tó gbà. Gbogbo ẹ̀yin bíbí, Ọlọ́run àfìyà jẹ yín o. Ọláìyá Peters, mo rí ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ àwọn èèyàn, gbogbo yín pátá, ìyà tí ìrandíran wọ̀nyí tí ò ní bọ́m̀bẹ̀, Ọlọ́run á fi jẹ gbogbo yín, because ẹ kó àwọn èèyàn sínú ìyà gidi. People are really suffering. People are really sufferness tó lágbára ni o. Ebi dẹ̀ ni. Àwọn bàbá àtẹ̀sọ pé tíbi bá ti tán nù sẹ́, ìṣẹ́ bùṣe, ṣùgbọ́n ìṣẹ́ yìí ẹ wá jẹ́ ó bùṣe, ebi yẹn gangan lẹ wá fẹ́ pa àwọn èèyàn. I don't understand why the Nigerian government is dancing to these people drums. Must we be together by force? Ah, kò yé wa, òun náà láti ń bi wọ́n. Ṣe bí Ango Abdullahi, Lady B, Ango Abdullahi ti sọ̀rọ̀, ó ní Nàìjíríà ti expire, kán divide ẹ̀, kó ní kálukú lọ mọ́ gbọ́rọ̀ ààrẹ. Ṣùgbọ́n ẹ̀wọ̀n divide ẹ̀ ránṣà ní dandan mi ò mọ̀ yóò yẹ kó yẹ̀yìn náà. Ẹ mọ̀ pé Nàìjíríà company wọn ni wọ́n ń jẹ, wọ́n mú ń bẹ̀, ibẹ̀ làwọn ti ń jẹ. Ó ṣe torí Ọlọ́run ni wọ́n fi ní wọ́n Nàìjíríà ní kẹ́ máa ṣe lọ, torí pé àwọn ń benefit ń bẹ̀ ni. Bó ṣe jẹ́ nìyẹn, kò sí nǹkan míì tó wà lẹ́yìn ẹ̀. Gbogbo ẹ̀yin ẹ̀ wá tẹ́tí darapọ̀ wá lórí ètò lónìí, ẹ bá ṣe wọ́n gbìyànjú tá a mọ̀ bára wa pàdé nìyẹn. Ẹ̀yin èèyàn wa, bó ṣe ń lọ wa, ibi tá a ti ń fún wa ní àwọn latest updates, àwọn ìròyìn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ó ti padà 100%. Ẹ máa gbádùn wa, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan lójúmọ́ la máa kó gbogbo àwọn ìròyìn yẹn jọ. Ìròyìn tá a bá máa kó gbogbo ẹ̀jọ tán, bó bá ṣe pọ̀ sí ni, ìmí lè jẹ́ bí 30 minutes, ìmí lè jẹ́ 20 minutes, ìmí lè jẹ́ one hour. Ẹ mọ̀ rí wò, ẹ bá rí láti ọ̀sẹ̀ yìí náà láti bẹ̀rẹ̀, ó dẹ̀ ń lọ déédéé, ó dẹ̀ ń lọ déédéé. Mo kàn wọ́n pé ká tún jọ sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú tó ń ṣẹlẹ̀ nílé ìgbìmọ̀ aṣòfin látàrí bill tí wọ́n ní wọ́n fẹ́ ṣe pé ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀tọ́ tí ẹ mọ́ gbowó ọtí mọ́, ẹ̀yin tẹ́ ẹ ní àràmù lòtẹ́ẹ̀lì, ẹ̀yìn ẹ̀fọ́ òtẹ́ẹ̀lì àràmù ni, ẹ mọ́ gbowó òtẹ́ẹ̀lì mọ́, VAT orí ẹ̀ ẹ mọ́ bá a pín mọ́. Owó tẹ̀ ń generate nípínlẹ̀ yín, bó bá yẹ pé 20 million lẹ generate, inú 20 million yín yẹn láti fún yín percent ńbẹ̀. A ní kówó Èkó kákó ti mọ́ ti Niger Delta, kákó mọ́ ti ìpínlẹ̀ Ògùn, kó mọ́ tọ̀yọ́, kó mọ́ tọ̀ṣun, kó mọ́ tèkìtì, káwákẹ́ wa mọ́ kó lọ Sàǹfàrà. Ààyè yẹn ti pín, ìyẹn ló dá wàhálà lẹ̀. Ohun tá a wá sọ nìyẹn. Ẹ̀yin èèyàn, á sàmú gbìyànjú. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ bá ti tí ẹ̀ tí follow wa tẹ́lẹ̀, ẹ máa follow wa báyìí. Ìyẹn ni pé ẹ máa subscribe button yẹn, ẹ máa tẹ̀ báyìí. Ṣé wá rí kíní kan tí ń bẹ bí agogo lẹ́gbẹ̀ẹ́ náà? Ẹ má gbàgbé ẹ tẹ̀ kíní yẹn. Òun gangan ni yóò mọ ta yín lólobó anytime tá a bá ti ń ṣe program wa. A máa ta yín lólobó, a máa sọ fún yín pé Àràbá ti bẹ̀rẹ̀ ètò. Ẹ lè lórí ọ̀fẹ́ láti ṣe kíni, láti máa mọ̀ immediately tá a bá ti bẹ̀rẹ̀ báyìí. Subscribe yẹn, tẹ subscribe yẹn. Tẹ bá tẹ subscribe yẹn tán, kíní agogo yẹn náà, ẹ tẹ̀ sí. Tẹ bá ti tẹ̀, ó máa gbé options tó pọ̀ wá. All gbogbo ẹ̀ ní kí ọ̀rá gbọ́wọ́lé. Anytime, anything tá a bá ti post sórí channel wa, ó máa notify yín pé Àràbá ti bẹ̀rẹ̀. Ẹ lè tètè jẹ́ ní orí ọ̀fẹ́ láti máa rí gbogbo nǹkan tá a bá ń ṣe lórí ìkànnì wa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, wọ́n hack account wa ní orí Facebook, Àràbà TV. Wọ́n hack account yẹn. Àwa gbìyànjú láti sí mi torí àwọn olólùfẹ́ wa kan wà lórí Facebook, Àràbà TV náà ní Àràbà TV yẹn, Àràbà capital letter, TV náà capital letter, Àràbà space TV capital letter ní gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fọlọ́mọ yìí, ẹ lọ́ mọ bá wa follow Àràbà TV yẹn, torí àwọn olólùfẹ́ wa náà ti ń bẹ lórí Facebook, kí àwọn náà kó lè mọ gbádùn wa. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wá bí náà, tẹ́ tún máa ń lórí Facebook náà, ẹ bá follow Àràbà TV lórí Facebook. Ẹ mú dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Ah, lágbára Ọlọ́run, yóò mọ ju gbogbo wa ṣe ilẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́, minimum wage is 70K. School fees at University of Ilesha, wọ́n ní wọ́n gbé sókè. Ẹ ní ìdúgbélé University of Ilesha hike from 290,000 to 1.5 million. Ẹ̀yin náà gbọ́, ṣé wà wọn ka ẹni bí gbogbo wọ̀nyí?
Minimum wage wọn ₦70,000. Now, yunifásitì tí wọ́n ń bẹ ní Iléṣà, wọ́n láwọn gbowó school tí wọ́n láti 290 kọ́ nìyẹn. Wọ́n dà message yẹn dà, wọ́n lélẹ̀, wọ́n dà pé mi nìkan mò ń wò ó lẹ́ ń wò yẹn o. Wọ́n ní láti 290K tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn student, wọ́n ní wọ́n ti sọ. Máa confirm story yẹn, I will confirm it. A máa pàdé àtúnṣọ̀rọ̀ náà lórí ẹ̀, máa confirm ẹ̀. Wọ́n ní wọ́n ti ṣe kí ni? Ó mọ̀ lágbára báyìí. Gbọ́dọ̀ àwọn people ẹ̀ẹ́dùn náà, ṣé wọ́n fẹ́ káwọn èèyàn kú tán ni? Because kò yé mi. Ẹ get, mo jókòó, mo rò ó, I don't really understand. Okay, ní ọlọ́run dá. Okay, thank you. Mo ti rí yín báyìí, mo ti rí yín báyìí. Ẹ máa chat yín ọ̀tẹ́ bá fẹ́ pè wáyé náà ní pèsè orí ètò. Mo ti rí yín báyìí. Now, ṣé káwọn èèyàn wá kú tán ni? Torí ẹlẹ́ẹ̀lẹ́fẹ́ túlù ṣe, àwọn èèyàn wá gbọ́dọ̀ kọ́kọ́ para wọn tán ná kí ìlú tó dáa. Ọlọ́run ṣàánú wa o. Wow, confirm lélẹ́yìí o. Thank you, sir. Thank you, sir. Ẹ jẹ́ kí n sáré ògùn mo ṣe lè gbé sórí bí News Direct ló gbé ibi tí ẹ ti rí news yìí. Very genuine, very genuine. Máa fi ẹ̀yìn èèyàn sìn kó mọ́ dàbí pé mi nìkan ni mò ń rí wo. Ẹ ti wọ̀ ẹ̀yin gan lọ́kàn tó tọ́. Ẹ̀yin èèyàn, máa fi ẹ̀yìn sìn, máa fi ẹ̀yìn sìn kó mọ́ dà pé èmi nìkan ni mò ń wò. Ó ti kàn yín truly tòótọ́. Ẹ má worry, orí everybody máa pé, orí everybody máa pé. Last 2 days ago gan ni news yẹn ṣá, mi ò dẹ̀ rí News Direct. Ẹ bá rí confirm ni. Ẹ jẹ́ fi hàn yẹ́ ẹ̀yìn kó mọ́ dà pé àwa là ń dá sọ. Mò ń bọ̀, ẹ jẹ́ sáré fi hàn yín. Àwọn pípì yóò mọ̀ lẹ́mìí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run lọ́run lọ́run gbọ́dọ̀ ti fẹ́ kàn bọ́ bá ń pín nǹkan kò lè dọ́dọ̀ wọn. Bá fi hàn yín sí rẹ̀, just a minute. Ẹ̀dọ́nà kéèyàn wá increase owó, ẹ gbé sí 300, ẹ gbé sí 300. Ìmọ̀ rí kíní ìwé rẹ̀ sí ìwé sí o. Wàhálà wà o. Ó dẹ̀ wù mí kí kíní hàn yín o. Mo ń bọ̀ lẹ́jẹ̀ gbìyànjú díẹ̀ sí. Àwọn pípù yìí wọ́n ní ẹ̀mí gan mọ̀ ń ṣe ẹ̀mí Ọlọ́run lọ́nà ìgbóná ti fẹ́ kàn láti 290, wọ́n gbé sí 300 o, 1.5. Ibo ní káwọn àwọn bàbá àwọn ìyá yẹn, ibo ní kán ti rówó yẹn? Ṣé kán lọ para wọn ni? Iléèwé yẹn, iléèwé ìjọba ni o, kì í ṣe private o. Ee, wàhálà wà o. Ẹ ah, I don't know, I don't understand. Ṣé káwọn òbí yẹn lọ para wọn ni torí pé àwọn ọmọ fẹ́ lọ school? Ẹ ṣe ń jàre. News yẹn ti ẹ̀mí ò kàn tí ẹ rí kéèyàn increase owó láti 290 kan gbé lọ sí 1.5. Àwọn òbí yẹn pé torí pọ́n fẹ́ rán ọmọ lọ sí school, ṣé ká lọ para wọn ni? Ó wá yẹ ẹni ká lọ mọ́ yáwó. Ó bá kàtẹ̀ pé tán bá yáwó, táwọn ọmọ bá parí iléèwé, wọ́n á ríṣẹ́ sí, wọ́n á dówó padà ní. Kò sí yẹn ń bẹ̀ o. Ẹ̀yin náà wo, ó lẹ̀ ń wò yẹn o, ó lẹ̀ ń wò yẹn, ẹ̀yin èèyàn o, ó lẹ̀ ń wò yẹn o. Ẹ ti rí wàhálà wà o. Alẹ́ yẹn ló kàn sẹ́, ẹ̀yin ló kàn. Ọ̀rọ̀ everybody máa pè é bá ń sọ ń gbà yẹn, wọ́n ní à ń ṣèyàn dáadáa, wọ́n láyé ṣèyàn dáadáa. Èmi ò dẹ̀ kórìíra ààrẹ Tinubu, mi ò kórìíra ààrẹ Tinubu náà, mi ò kórìíra ààrẹ Tinubu bọ̀. Ń táwa rí ni wípé kò sí bó ṣe lè ló ní good mind tó, gbàgbé, gbàgbé.
Nàìjíríà tí ó ti lọ. Tẹ bá gbọ́n tí wọ́n ń pè Nàìjíríà, ó ti ṣe kíni, ó ti lọ, ó ti tán. Ẹ̀yin yẹn wá, ẹjá stop ẹ̀mí ìlérí. Gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ètò yìí, mo kí gbogbo yín. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́, ẹ kú ojoojúmọ́. Yóò dáa fún yín, yóò yẹ wá, yóò yẹ yín, kò ní yẹ̀lẹ̀ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. Ibi tí a rí mọ́ rẹ̀, ẹ̀yin tẹ́ wà lábẹ́ aṣọ tí tẹ́ ẹ̀kan tí ẹ̀ comment, tẹ́ ẹ̀dẹ̀ pè, tẹ́ pọn kan ara wà lábẹ́ aṣọ tẹ́ ń wò wá ní lágbára Ọlọ́run, yóò dáa fún gbogbo wa. Tóyìn Kọ́láwọlé Araba, "I always love your explanation, you are great." Oh, thank you, ma. Ẹ ṣé ma, ẹ ṣé ma, mo dúpẹ́ lọ́wọ́ yín ma. Wọ́n láwọn nífẹ̀ẹ́ bí mo ṣe máa ń sọ̀rọ̀. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Thank you, ma. Ẹ ṣé ma. Ìdòwú Ògún Dáre, mo rí ẹ̀yin náà, ẹ ṣeun. Alàgbà Ọláìyá Peters, mo rí ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò, ẹ ṣeun. Ohun tá a fi ń wúra wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Tí ò bá sẹ́yìn kò sáwà o. Ibi tá a rí ètò tòní mọ́ ni. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Á débi à ń lọ láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó bá lóun balẹ̀ Yorùbá jẹ́, lágbára Ọlọ́run, àtẹ̀gùn láfi gbogbo wọn ṣe. Yóò yẹ yín, yóò yẹ wá, ilé yín ó rojú, ọ̀nà yín ó rojú. Ọdún ń lọ sópin báyìí, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní wọnú ilé yín, kò ní wọlé tèmi náà. Ẹ ní sìnkú aya, ẹ ní sìnkú ọmọ. Iṣẹ́ ò ní bọ́mọ yín lọ́wọ́ o. Lágbára Ọlọ́run, ayọ̀ àtàláfíà la fi sọdún láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí ètò. Ibi tá a rí mọ́ rèé, lágbára Ọlọ́run, tó bá tún di ìgbà míì láṣẹ Èdùmàrè, á tún jọ pàdé. Ẹ ṣeun o, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Thank you. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.